Of the fifth month of May 2020. I am Oladayo Ogunbowale.
And I'm Tola Teriba. Good morning.
All right, another edition of Conversation with Dayo and Tola. And of course, this is how we do it Mondays through Saturdays, 6:30 to 7:30 a.m. Coming to you live from the stables of Oluyole 98.5 FM. And of course, we broadcast live every day on this program. And of course, the Yoruba version, EletiOfe. We broadcast on the radio network of the Broadcasting Corporation of Oyo State, which means we are live in the studio of Oluyole 98.5 FM. We're also coming to you via Agility 92.1 FM, Okeogun 96.3 FM, and of course for our online audience, diligent, distinguished online audience, we're also live on mixlr.com/Oluyole FM, Radio Garden, we're there, Twitter at Oluyole FM, Facebook.com/Oluyole 98.5 FM is a Facebook ID, and of course you can also check us out on Instagram at Oluyole 98.5 FM. So get ready. We're ready for you this morning, wherever you are. This is where we give you news that you can use. We have the newspaper review for your pleasure, wherever you are. And without wasting much time, I have a copy of the Punch newspaper.
Yes, I have a copy of the Nigerian Tribune.
Straight to the headlines. Lagos, Kano, Borno account for 52% COVID-19 deaths, federal government. This rider government plans lockdown in states, local governments with increasing cases. Nigeria not ready for full reopening of economy. That's the PTF, Presidential Task Force. And then CBN, NNPC allocate 1 billion naira for isolation, feeding returnees.
Actually, the Nigerian Tribune puts the states that account for the highest number of deaths. It puts the percentage at 53. It says three states account for 53% deaths. And the banner headline of that newspaper this morning, PTF's guidelines on COVID-19. High burden states to get precision lockdown, and Kano's lockdown stays for another 2 weeks, and restrictions to remain for 2 more weeks. All this on page 3 of the Nigerian Tribune this morning.
We have on the Punch newspaper too, a federal government targets 5 million jobs from 995 million euros agric program. Details of that on page 24 of the Punch newspaper.
Now, suspend school feeding program till resumption, NUT tells of federal government. That's on page 5 of the Nigerian Tribune.
And this is quite alarming. Please parade couple or your cleric's aides over twins abduction. So it was an inside job.
That definitely.
The kidnappers of the Akeugbagold twins. Details of that on pages 4 and 5 of the Punch newspaper.
I think it may have been apparent to even Alhaji Akeugbagold himself from the onset. Only, at the beginning, he wouldn't be able to pin it on anyone. He wouldn't be able to have enough evidence to say that this is who and who did it. But definitely he would have known that definitely those who did that kind of thing would be those close to him.
Definitely.
And it turns out that some of his employees were behind this.
I think there's a couple of lessons to learn from there, right there. Yeah. So,
And well, the Tribune also has that same story. It says police parade Akeugbagold's employee among abductors of his twins. And Alhaji Akeugbagold says, I was to send him to Hajj, sponsor his wedding. That's on page 26.
Yeah, because I mean, there's some people believe you. They said they were not well taken care of, and that does not in any way justify crime. Anyway, it doesn't. It doesn't.
No, it doesn't.
It does not.
If you feel you're not well taken care of, then leave the services of that employer.
Did they even ask him what they wanted? You know. So, moreover, what he owes them is maybe their wages. Any other thing is just extra.
And definitely it's based on agreement. You agree to work for a certain. So,
Well, we thank God the twins are back. As far as I'm concerned, that's the most important thing. And the perpetrators have been nabbed.
Have been nabbed.
Yeah, very important too. Federal PAMSEC queried for buying uncompleted building for 7 billion naira. I'm not sure you got that. Uncompleted building.
Yes, I saw the story yesterday.
For 7 billion, not million, no, billion naira.
7 billion naira.
How much will the building actually worth when it's completed?
Oh.
Is it Aso Rock?
You want details? Page 9 of the Punch newspaper.
Well, some of the roles that actually goes on in the civil service at various cadres, like the Yorubas will say, Ile Moba PS, you know, that the day just happened to break on him in the act.
Hey. All of a sudden.
So these are things, that's not to justify that anyway, but these are things that go on in the civil service, colossal rots.
Uncompleted building. Wow. Wow.
Okay, 8 more tests positive for COVID-19 in Ibadan company. And well, that's Governor Seyi Makinde yesterday on his Twitter handle. And also, well, he also addressed there was a press briefing where Governor Makinde also says how people can boost immune system. That's I'm talking about COVID-19 now. And Alonge reviews how state treats patients. 8 more tests positive for COVID-19 in Ibadan, and those 8 happen to be from that same company.
The same. Oh, wow. Wow.
Where about 30 were.
Wow. I think everybody connected to that company should just be subjected to test and isolated right now. That's the way forward. No story. But we should thank God at least we can pinpoint that particular location. And everything radius to that place should be locked down if you really want to play, and do it right.
Oh, definitely, definitely.
Fasoranti's daughter quarantined, suspect discharged, heads for prison. Details in page 11 of the Punch newspaper. So the whole issue is still not okay. Well.
Well, the Nigerian Tribune, page 26, Fasoranti's daughter, Akeredolu, one suspect returned to prison. That's, well, we'll see.
So if COVID catches the guy in prison, he should be in prison.
Oh, yeah.
Okay, but justice must be served. That's my own. BRT driver who killed businesswoman handed over to police. Details of that on page 4 of the Punch newspaper. That's a Lagos issue in your BRT.
COVID-19 court proceedings through Zoom, Skype, constitutional, says Falana. That's on page 2 of the Nigerian Tribune. And also,
Where is Zoom in our constitution?
so much controversy over this.
You know the annoying part? It will be these same lawyers that will start filing counter accusations, counter appeals, and saying no, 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 yeah, we are not saying, but then on technical grounds, the Zoom is not contained in the Constitution of the Federal Republic of Nigeria, 1999 as amended.
Oh.
Therefore, my lord, I ask that you cancel. You will be surprised after COVID. They will be the same, it's the same lawyers.
You know, sometimes I would try to imagine how one would feel. Maybe, okay, for any reason you have to face a particular charge and you are now looking at a wall, and somebody on that wall is telling you that you are condemned. You know, it's, I don't know, it's a strange feeling. I've not experienced it, but I believe the feeling would be strange if you ask me. Somebody talking to me from...
Well, I'm not even against the process that they are doing it. Yes, I mean, we have to, innovate with time and all that. But you see, the issue of putting it in the Constitution, we know how to play around things in this country. You'll be surprised. What are we then saying? The Orji Uzor Kalu case now. Somebody went to court and said, no, my lord, please allow this judge to finish the case. Few months down the line, after judgment has passed, now went again to court and said, no, the judge does not have a right to try the case.
The process was not.
Can you imagine? Same country. So I think they should just do the right thing with the Senate, ensure they pass the bill and get Mr.
But I think they said that
President to sign it as fast as possible. Else, we are joking. No? That's the truth. This is our country. We know ourselves. No, that's the truth. We know ourselves. We know what we are capable of doing.
virtual proceedings.
That's it. So, I mean, journalist detained 12 days for criticizing Lai Mohammed. Okay. Page 11 of the Punch newspaper.
Okay. Troops kill 20 terrorists in Borno. And I also have this one. Federal government accuses varsities of presenting dead staff for salary payment. Slams ASUU for underpaid payee tax. Front page Nigerian Tribune.
All right, on the Chinese medical team concludes assignment, stranded.
How did they even enter before us? I think we were scammed to believe that they were only for us to hear that now they are staffs of CCECC and well, now the latest news: Chinese medical team concludes assignment stranded. Page 10 of the Punch newspaper. They will arrange another something for them to go back.
Well, this one says 15 Chinese medical experts in our care, CCECC MD, and well, actually the news yesterday again.
Yeah. Okay. Are they still medical personnel? So they are no longer technicians again.
Oh, when I don't know why the presence of these Chinese doctors and what they came to do has been shrouded in so much secrecy.
Ah. Oh, we hope they are not Chinese spies anyway.
The Minister of Health that was actually on ground at the airport to receive them when they came now says he doesn't know where they are, that they are not the guests of the federal government.
I'm telling you. He even said they shouldn't ask him.
He said they should.
It was that serious.
And you begin to wonder, and you want Nigerians to be trusting, you want Nigerians to have faith, you want Nigerians to believe in the system. Something as simple as this, and a colleague of mine was actually saying yesterday that no, that those people are not doctors. He said they probably came to install the 5G.
Let's not go there. Tola, let's not do 5G this morning.
So that his opinion anyway.
Yeah, sure. And he has a right to it, no doubt. Well, let's not do 5G this morning. No. Let's just leave that one.
Oh.
NSCIA urges Muslims to look out for moon on Friday.
Mm. Mm.
Àwẹ̀ tán ojú tá a jọ̀sán.
Oh.
NSCIA urges Muslims to look out for moon by Friday. Details on page 12 of the Punch newspaper.
Mm. So some of my very good colleagues, they practically shut down during the period of Ramadan, refusing to,
They didn't lock down, they shut down.
refusing to play and joke as usual. And I was like, well, Ramadan will soon be over. And, well, thank God for the spirituality.
By this time next week.
Thank God for the spirituality, the piety, and the lessons of Ramadan. Thank God for the chance at proper and appropriate living.
We just continue it after Ramadan.
Mm. I'm very good.
I know Aisha is looking down now, sir.
Mm.
Yeah, that period you must see.
No, definitely.
Okay. Federal government quarantines British aircraft pilots to apply full sanctions. Details on page 21 of the Punch newspaper. Somebody will have to just bear the brunt and be the scapegoat.
Mm. Okay. Well, I'm talking about bearing the brunt. 9 directors retired for others to go. And that's coming from the Federal Inland Revenue Service, FIRS.
Wow. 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 Wow.
Mm.
Okay. We hope it's for something.
I have to bear the brunt for others to go.
Wow. PhD scandal. ONU overrules board. ICPC orders demoted FIRO boss reinstatement. Really?
Mm. Oh.
I'm surprised. Minister for Science and Technology overrules the board and ICPC and asks that the demoted boss be reinstated.
Oh, recall what happened with was it in NHIS?
Exactly. I mean, so it was face-off between the minister and the board too.
Some time ago, the minister. Mm.
But really?
Oh, welcome to Nigeria.
Okay.
Yeah. Talking politics this morning, Oshiomhole outsmarts APC governor swears in Bulama as national secretary. And we also have this one, fresh suit over 2019 Bayelsa governorship poll. Even after all the drama at the Supreme Court.
Something happened in Lagos yesterday. Security guard kills Lagos driver with tear gas. Details on pages 4 and 5 on the Punch newspaper.
Clearly that wasn't intentional.
I mean, it shouldn't have been.
He was using tear gas.
It should not. Why would he intentionally go out and kill someone? I mean, it should not be intentional. But it must be investigated, if you ask me. It should be investigated.
Suspense over governorship nomination forms in Edo, Ondo, and Kogi Tribunal dismisses SDP Akpoti's petition against Bello.
I felt for that woman, eh?
Recall that woman, Natasha.
She suffered. Oh, you need to see what she went through during the elections. But we know how things run in this country. That's the end of the whole thing.
There's no people like them who will get rewarded in the, well, for if not for anything, at tenacity.
Yes, and I think she's most likely a future governor of that state if she does not give up.
If she does not give up.
I mean, build up to the election before she even won the primary, before court eventually allowed her a few days to the election, and she was still able to put up some, at least a show. I wish her the very best.
A woman of substance, I would say. I think she stands to be commended for that spirit of that resilience in the face of all odds.
Yes, she does. She does. Kudos to her. Natasha Akpoti right there in Kogi State. Kaduna convicts Army General cleric for lockdown violation. The Punch newspaper right there, page 8 of the Punch newspaper. And we have Ekiti test 177 residents for coronavirus.
Wait, I caught something there. Was that a serving army general?
Well,
Oh.
7 Army General.
Oh. Or was he convicted in absentia?
This is your question. Don't worry. Okay, I mean, for those who might be wondering, we'll take the story. Don't worry. When we get back, we'll take time. We'll come and look at the story. But it's a serving Army General.
You know why I'm asking these things? I mean, yes, and then if indeed he was guilty and he was convicted, it's something that's encouraging.
A soldier will allow himself to.
That's very encouraging.
Yeah, I mean, for even him releasing himself,
Oh, that's very encouraging for we're talking about the Nigerian system now.
it's not easy.
Now, federal government releases approved locations of 6 new colleges of education, confirms Iwo as Osun College location.
Oh, it was finally been confirmed. Okay. Congrats to the people of Iwo. And we read that a particular set of people went to protest in front of Baba Akande's house, and they did not give them. Well, it's been confirmed, so no story any longer. Bandits sack Niger communities, kill pastor, others. Wow.
Oh.
Wow, that's Niger State now. So much for issues, security challenges, even in this COVID. Bandits know they fear COVID-19. It should be
Oh. Well. COVID-19 pharmacists implore NAFDAC, federal government to resist non-evidence-based therapy. Ondo to have own COVID-19 cure soon, says Akeredolu.
cure.
Oh, really? Yeah, cure. That's what he said.
Oh, okay. All right. COVID-19, not a joke, Buhari tells governors. Details of that on page 10 of the Punch newspaper.
I will go into the foreign scene now. WHO chief promises review of coronavirus response. Japan falls into recession as virus takes toll. Now, churches cafe reopen in Italy.
Okay. Gradual reason. Orji Kalu seeks freedom after Supreme Court judgment. Of course, now we know that's the next thing.
Definitely.
Yeah, I mean, he has actually written to the Federal High Court in Lagos to order his release. Okay.
But why is it still being kept?
Because they did not overturn the judgment in court. They only said it was not rightly done, and it was not in this final, certified true copy of the judgment of the day that it should be released.
Okay.
If court did not expressly state that it should be released, it can't be released.
So for the retrial, he would have to remain in custody?
Well, according to the Supreme Court, because they were not specific on whether it should be released.
Oh.
So now he's asking that before they retire, which took 10 years to get in the first, 12 years, in fact, to get in the first instance, it should be released. And then, oh, God. All right. Oshiomhole inaugurates Bulama as APC acting national secretary. That's on page 17 of the Punch newspaper right there.
I think it's in order to take some sports headlines now. And I regret missing 2013 AFCON. That's coming from Odemwingie. And I'm happy to score first Bundesliga goal, says Awuni, a sports page of the Nigerian Tribune.
We have Edo 2020 11-man committee to inspect festivals' health facilities. I also have Osimhen backs League One cancellation. La Liga clubs permitted to resume group training. Bundesliga without fans like old man's football. Muller. That's on page 30 of the Punch newspaper, the sports page right there.
And 2020 Nigeria Open cancelled. LOC plans alternate tournament. Page 31 of the Nigerian Tribune.
And on page 31 of the Punch newspaper, COVID-19, NFF donates face masks, sanitizers to Lagos government. EPL clubs to resume training today. Coaching in NPFL a tough task, says Ilechukwu. Adamawa can avoid relegation, says Zira. That's the chairman of Adamawa United, Emmanuel Zira. And that's about that from the sports page of the Punch newspaper.
Not that I don't know how you make of this. No, Korean club apologizes after bringing sex dolls to fill empty stadium.
What? What are you thinking?
Goodness.
Somebody needs to be fired. Really? I hope.
Oh well.
Well, all right. Whatever happens in Korea stays in Korea. I mean,
What an idea. Sex dolls.
of all things, to the stadium. Ooh. All right. So we'll take some details before we go on the short break. Lagos, Kano, Borno account for 52% COVID-19 deaths, says the federal government. That's on page 2 of the Punch newspaper. Let's see that particular story. That's its major headline in the Punch newspaper. The president, Major General Muhammadu Buhari, retired, has approved the extension of the gradual ease of lockdown by another 2 weeks. The chairman of the Presidential Task Force on COVID-19 and Secretary to the Government of the Federation, Mr. Boss Mustapha, who disclosed this at the PTF press briefing on Monday, said security agencies had been directed to ensure strict enforcement of the use of face masks and the ban on interstate movements. At the press conference, the Minister of State for Health, Dr. Olorunimbe Mamora, said Borno, Lagos and Kano states accounted for 52% of COVID-19 deaths in the country. Buhari had in his broadcast on April 27 ordered gradual reopening of the economy. He also imposed an 8 p.m. to 6 p.m. curfew on the nation and directed that interstate human and vehicular movements should stop. The PTF, in the guidelines issued a few days after the presidential address, called for the use of face masks in public places, in addition to maintaining social distancing. But despite the guidelines, there have been interstate movements, particularly by Quranic school pupils in the north, Almajiri, who have been hidden and conveyed to the south in food trucks. The Almajiri have been turned back in southern states such as Cross River, Osun, and Lagos. As of April 27, when the president addressed the nation, the country had 1,337 cases of coronavirus. But on Sunday, the figure shot up to 5,959. Mustafa on Monday said the PTF reviewed the first phase of the eased lockdown and lamented Nigerians' non-compliance with the ban on interstate movements and other guidelines issued by the task force. Lagos, Kano, Borno account for 52% of COVID-19 deaths, federal government.
You know, the task force briefing yesterday, what I actually expected them to address was this issue of insincerity and compromise on the part of Nigerians themselves and the security agencies regarding enforcement of the lockdown procedures and the COVID-19 safety regulations. People are just not following these regulations at all.
It's unfortunate across the nation.
Especially when it comes to the issue of movement. It appears as if we are just...
So as if there's no borders, there are no boundaries. People just move in and out.
And you see there. Look, for instance, I was able to do some investigation, and I learned yesterday that the Lagos Ibadan, the toll gate, for instance, I understand that with the connivance of security personnel, that the commercial bus drivers, the interstate drivers, well, those who are coming from Lagos, they would come bring passengers from Lagos, stop at the toll gate. Those passengers would disembark and they would trek yes, go and get another one.
And then they will trek across the border, enter another one. Too bad.
Then those ones coming from Ibadan would also have brought a consignment of passengers, and they will now hand them over to the ones that have dropped passengers from Lagos, a kind of exchange.
Can you imagine? Who is fooling? Who is fooling who? Who is fooling who?
And the government should honestly do something about these things across the country.
Very important.
This is how it plays out across the country.
Something must be done about it, and urgently too.
Yeah.
Urgently. Something must be done.
Otherwise, we would still be very far away from finding a way out of this lockdown.
I'm telling you.
Italy is able to reopen churches and cafes now.
Because yes, to some they have been able to make some progress despite all they went through, simply by being obedient to the law, simply by observing the basic regulations.
I mean, the same Italy. That's it. That's just, you have a COVID-19 story there?
Yes, I have this one still from Oyo State. COVID-19, how people can boost immune system, and that's coming from Governor Seyi Makinde. And Alonge reviews how state treats patients. 8 more tests positive for COVID-19 in Ibadan. As the world searches for a vaccine for COVID-19, Governor Seyi Makinde on Monday listed some plants that residents of the state could consume to help boost their immune system against contracting the virus. Speaking at the government house Ibadan while addressing journalists, Makinde admonished that people could boost their immune system against the virus by consuming a bitter cola, turmeric, zinc, garlic, citrus fruits, bitter leaf, and ginger. He explained that the admonition was based on the advice of Professor Olatunde Farombi, a biochemistry scholar at the University of Ibadan, on food and natural products that people could consume to avoid contracting the virus. He stressed that the suggested food and natural products were not for the cure of coronavirus. Emphasis on that is they are not for the cure, but to boost the immune system.
Exactly. And it's also important to emphasize that the fact that you're taking these things does not mean you should throw caution into the wind.
To the wings.
You know, still maintain social distancing. Okay. If you don't have anything doing outside, please stay at home. Okay. You know, say, I'll be eating cola. Àti jẹ cola, kò sí nǹkan kan. Please, this is not a pass or a visa for you to behave recklessly. It's important we emphasize that. The governor has told us to be eating this. As long as we are eating, it's nothing. There's something. Please. And I think the most important word there is take responsibility. Let's be responsible for ourselves and for others. Do not throw caution into the wind. Those who are violating others, please, for our good, our collective good, let's maintain proper hygiene, wash your hands, avoid handshakes, avoid crowded locations. Just do the right thing. Just do the right thing.
It also says here that Governor Makinde is expected to disclose the name of the organization in Ibadan Southwest local government where a total of 38 people tested positive for coronavirus. Governor Makinde actually announced that 8 more people from that company.
Yeah, same organization.
I don't know.
Same organization. But it's recorded here that Oyo had, I think, an extra 19 cases yesterday. Maybe it's an addition of 11 and 8. I don't know. So, you know, it was 11 2 days ago.
Yes, no.
Because latest 216 new cases, 74 Lagos, 33 Katsina, 19 Oyo, 17 Kano, 13 Edo, 10 Zamfara, 8 Ogun. Gombe has 8 cases, Borno with 8 cases, Bauchi and Kwara both have 7 cases, newly confirmed cases now. The Federal Capital Territory with just 4 cases, Kaduna and Enugu with 3 cases, Rivers with 2 cases. So total confirmed cases in Nigeria stands at 6,175, and the total discharged stands at 1,644. Deaths stands at 191. We have over 4,000 active cases in the country as we speak. All right, let's take a couple more stories. Federal government quarantines British aircraft pilots to apply full sanctions. That's on page 21 of the Punch newspaper. Let's see what gets done to those who violate our travel law. People who decide to come into the country even when we told them not to. You know, this is very, very important.
We don't obey these laws ourselves.
Well, I agree. I cannot but agree. The federal government on Monday announced that the pilots of the impounded Learjet aircraft will be quarantined for 14 days, adding that all necessary sanctions against the British aviation company would be applied to the fullest. A legacy 600 aircraft belonging to the Learjet with registration GERFX was impounded by the federal government at the Murtala Muhammed International Airport in Lagos on Sunday for carrying out commercial flight operations despite the ban on such flights in Nigeria. The Reported that the Nigerian Civil Aviation Authority had begun investigation into the matter, which was confirmed by the Minister of Aviation, Hadi Sirika, while speaking on Monday at the daily briefing of the Presidential Task Force on COVID-19 in Abuja. Federal government quarantines British aircraft pilots to apply full sanctions. And let me see if I can get that Army General story.
Okay.
I know you kept asking that is he a serving general and all that. If you have another story you might want to take, I will locate this one.
Okay, this one is latest on the school feeding program and reactions coming from the Nigeria Union of Teachers. Federal government should suspend school feeding program till resumption. The Nigeria Union of Teachers, NUT, has kicked against the federal government's position to continue with the homegrown school feeding program when students are at home due to the raging COVID-19 pandemic. Accordingly, the NUT asked the government to suspend the move until the students are back in school. Secretary General of the Union, Dr. Mike Ene, said this on Monday in an interview with the Nigerian Tribune. According to him, school feeding program is best implemented and monitored when students are in session and not when they are at home. He said the union was not against the government feeding the primary 1 to 3 pupils this period, but that a large part of the food items for distributions would certainly end up in the hands of non-targeted members of the society. Federal government should suspend school feeding program till resumption, says NUT.
Tola, one of the explanations by the minister was that they were going to be working with the teachers to get the parents of these kids wherever they are, and they'll be giving stuff to them. The teachers are now saying that they should stop. Is it that they did not carry the teachers along, or they were not given their share, or something shady is going on?
And you see, this system of this insistence on doing things, even when Nigerians keep saying that this is not the way to go, and instead of coming out to try and convince the vast majority of the people, that's democracy, if you ask me, as to why this, why.
Well, I mean, sometimes you can only but just shudder at the way things are. I think we'll do for a commercial break. It's 7:03, destination time 7:30 a.m. We'll go on the break. When we're back, take a couple more stories and we'll open the phone line. Don't go anywhere.
Are you aware that you can now obtain your certificate of occupancy in just 60 days under the Oyo State Homeowners Charter Scheme, OYHOC? Just buy the OYHOC recharge card for 6,000 naira only from the Office of Lands and the local government, LCDA, or at the Secretariat Agodi. Register your application by following instructions on the back of the recharge card, as the PIN number on the recharge card is the application number, and only applications with a vital PIN will be processed. The good news is that CFO processing fee for various types of properties are affordable and can be paid instrumentally. Not only that, your CFO can be used for bank loan or any financial transaction. It is now digitalized, so information on it can be accessed anytime, anywhere in the world. Hurry up! This offer is only available to the 31st of December 2020. For further inquiries, call 0700 696 52637.
Ẹ̀yin ènìyàn mi, mo mọ̀ pé ẹ ti gbọ́ wípé coronavirus wà. Ẹni tó bá ní lè ní òtútù, kó máa wúkọ́ pẹ̀lú ara gbígbóná. Kódà wọn kò ní lè mí dáadáa mọ́ kó tó di wípé wọ́n papòdà. Nípa ìdí èyí, bẹ́ẹ̀ ṣe máa dáàbò bo ara yín rèé kí ẹ má bàa ní kó má sì lè tàn kálẹ̀. Ẹ máa fọwọ́ yín dáadáa pẹ̀lú ọṣẹ. Ẹ yàgò láti máa fi ọwọ́ kan ojú yín bẹ́ẹ̀ bá fẹ́ wúkọ́. Pàtàkì ibẹ̀ ni wípé bẹ́ẹ̀ bá rẹ́ni tó ń wúkọ́ tàbí sín, ẹ jìnnà síwọ́ ẹni bẹ́ẹ̀. Ká ṣe gbogbo eléyìí kí àrùn kòrónà yé máa tàn kálẹ̀ kákó mọ́ lórílẹ̀‐èdè wa. Nine Mobile, a wà fún ọ, a wà fún Naija.
Conversation with Dayo and Tola.
All right, so glad to know you're there. This is Oluyole 98.5 FM and it's Conversation with Dayo and Tola, newspaper review program in English. This is where we give you news you can use. Before we that break, we're looking at a story and, of course, stories and taking details. There's this story you're interested in. I'm sure people want to know. Kaduna court convicts Army General cleric for lockdown violation. A Kaduna mobile court has convicted a serving army general for violating the COVID-19 lockdown order of the Kaduna state government to contain the spread of the pandemic.
The State Attorney General and Commissioner for Justice Aisha Dikko said this in a statement on Monday. However, Dikko did not reveal the name of the military chief. The Attorney General, who warned residents against violating the lockdown order, said the Kakuri Mobile Court arrested the general at Tollgate area of Kaduna Abuja Expressway. She said the army chief, who was in uniform, was arrested while driving into the state from Abuja with three passengers not wearing face masks. Dikko said the general identified himself and said he was coming from Abuja and on official duties. However, the court tried and convicted other three passengers for not complying with the stay-at-home order and wearing face masks. The commissioner also said the court convicted a popular Islamic cleric in the state, Sheikh Yusuf Rigachikun, and his son for violating the lockdown order. Kaduna Court convicts Army General cleric for lockdown violation. That's on page 8 of the Punch newspaper. You have one more story for us there?
On the major snippets from the Akeugbagold story, why we abducted Akeugbagold's twins, the suspected kidnappers.
Oh, they have a reason.
And one of them, yeah, they actually do. One of the suspected masterminds of the abduction of Sheikh Taufik Aziz, Akeugbagold's 2-year-old twins, Bashiru Mohammed, 33, has said that the father of the children who he worked with was trying his best for us, but we just wanted to make more money from him, and that was why we carried out the operation.
Really?
That was his reason.
Really? Federal government queries PAMSEC for buying uncompleted building, 7 billion naira. Ha! The phone line is open. 08055009850. What? That's the budget of some, is the local government now? 08055009850. What's your opinion? What do you see to all of these things? Let's hear your opinion. Let's hear your comment. Let's hear what you feel about any of these stories. Here's our first caller.
Hello, good morning.
Good morning, I am Mr. Kayode.
Good morning, sir.
Mr. Kayode John from Ogbomoso.
Okay.
Yeah, I just want to give kudos to the response of the concerning the distribution of the food that the federal government has embarked upon. That is the one for the school children.
Okay.
Are you hearing me?
We are with you. Please go ahead.
Where with you?
So I don't know, I wouldn't know the reason why federal government is heavy concerning the distribution of this food. And according to those who have declared that it's not even polite to distribute the food for those children in this time. So I just give kudos to the NUT for repelling the action of the federal government by giving them the necessary things to do. I mean, by telling them that they should let it be the time of resumption that they should be distributing the food. So thank you. That is just my own response.
Your name and location again, sir.
So, Mr.
Mr. Kayode John
Okay.
From Ogbomoso.
from Ogbomoso.
All right. Thank you so much. We really appreciate your comment. Thank you so much. The phone line is still open. 08055009850. There's someone else here.
Hello, good morning. Good morning.
Hello, good morning.
Good morning, sir.
Good morning, sir.
Mr. Tola and Mr. Dayo, good morning. I'm Falodun from Popadodo.
Good morning, Mr.
Oh, nice to have you, sir.
Falodun.
Thank you. On the story you have just read now, the permanent secretary, public officer, buying 7 billion to Abba, and they are claiming him.
Okay.
He's supposed to have been relieved of his staff position and be prosecuted to go and say how he got that money. It's very unfortunate. Very, very unfortunate. If we are talking about poverty, poverty, poverty in this country. But I think the reason why Nigeria is suffering from poverty, 30% of Nigeria are living in state of poverty. That is the reason. We can't help us with this country. That's why this I like that against fighting corruption in this country, and it's not by corruption in this country, then Nigeria can get anywhere. Thank you.
Thank you so much.
Thank you.
Okay. He added some things that were a bit inaudible. Right. Okay, there's someone here again.
Hello, good morning.
Hello, good morning, sir.
Good morning, sir.
Morning, sir.
Yes, it is Ezekiel Omobanyeji. I'm calling from Obama Ogbomoso.
Okay.
Okay.
Hey, it's a question I have this morning. Is it true that some states set the people free to go to the church and mosque?
Oh, your state?
No, it's asking if some
No, sir.
Hello?
states.
No, sir.
Are you with me, sir?
That's in the north. That's in the north. So some five northern states, five states in the north.
Oh,
I said churches and mosques could reopen.
Mm-hmm. Not in Oyo State, sir.
okay. Thank you.
All right, thank you so much. Orogbade Williams Oro on Facebook is saying, good morning, sirs. Is posting from Ogbomoso. It seems the issue of this COVID-19 in this country shows no improvement upon the huge spendings. Please, where are we going? How far about our indigenous herbal cure? Said is on the way. I think Ondo is promising.
And promising a cure soon.
We'll go back to the phone lines.
Hello, good morning. Good morning.
Good morning, sir.
Good morning, sir.
Prince Aderemi is on the line.
Okay.
All right, Prince. That's from Ogbomoso.
Kudos to you, sir.
Yeah, thank you.
All right, sir.
Now, on the issue of this permanent secretary that bought uncompleted building in a tune of 7 billion naira. In fact, that PS will be complete. Eh? It will be incarcerated. It will be incarcerated. I'm telling you. Now, if civil servants, majority of them, they will talk negatively about the politicians. If minister, commissioner, or any governor embezzle such amount of money, we know the amount of work they will be throwing upon that politician. Look at the civil servant. Where did he get that huge amount of money to buy uncompleted building for God's sake, for God's sake? Well, I know they will do justice on him. They will do justice on him. Then secondly, sir, on the issue of companies, which their staff, 38 staff were tested positive. If government of this state will do us before, every member of those staff will also be tested. We will subject them to testing. And their family members, including their friends, they should be subject.
All right. Thank you, Prince Aderemi. That's from your hand.
Of that thing.
Okay.
So that's what I want to say.
All right. Thank you so much. I think that's what they are doing, because nearly every day now, the results coming in are from that particular location.
I know that one question I keep asking is that now this plan to disclose the identity of that company, wouldn't that be the end of that company? I mean, stigmatization, corporate stigmatization.
I'm telling you, I had to look at that side too. That at this moment, will people want to go there to transact business with them any longer?
I don't know.
But should they be on at this location?
People want to buy their products again?
Should they be on? Should they be? Because we discovered, I think it might not be an industry. People are just saying some names, and that's why people say, okay, can you come out and clarify? And Mr. Governor said he will say it, so we expect him to say it, to mention the name as he has promised.
Okay. Hello, good morning.
Hello, good morning, D&T. This is
Good morning,
Morning, sir.
Victor from Ogbomoso.
All right, good morning.
Okay.
Yeah, well, I just want to comment on the Army General that was arrested and convicted. But it's, well, I don't know, it sounds like a good news, but my question is, who actually arrested him? Is it the police? Is it a civil defense? Is it an army that arrested him?
The task force in the state.
Because speaking from experience, I've been on police outposts one day that I was traveling east, and I was parked. They were checking my vehicle, and the army were coming, and they parked him as well. He was with his children. And they asked for his license. He has no license, driving license. The vehicle has no papers. And so when he identified himself as an army, they allowed him to go. So in this case now, that is why I'm wondering. I just, well, let's just believe the story is truth.
Well, even based on the story, they didn't convict him, actually.
Kudos to you guys.
They convicted the three other passengers in the car because he said he was on an official duty.
Okay.
But he was subjected to the court, mobile courts in your trial.
Okay. Okay. All right. Kudos to you guys. You are doing a great job.
All right.
All right, thank you so much.
Thank you so much. We really appreciate your call, too.
All right. Olakunle at Olakunle Don on Twitter is saying Ibadan Southwest is in danger. We don't know what the figure will be today, either from any of the industries there. He's also saying Mr. President has called off his presidential broadcast because Gambari is now available. Buhari has withdrawn again. Oh, who told you? Do you live in Aso Rock?
Abba.
Do you live in Aso Rock? See, people can be very interesting.
Nigerians.
Back to the phone line.
Hello, good morning.
Hello, good morning.
Oh, Grandma, all the way from Ilorin.
Good morning, Grandma.
How are you, Sandra and Tola?
Fine, thank you, Grandma.
Very fine, ma'am.
I'm inviting you to my birthday online.
Online, okay.
Oh.
Okay.
Is it today, Grandma?
Yes. Hello.
Hello?
Did I not tell you that this country, we have no government?
Mm.
See, some people they just want to eat money by force. They say they want to feed people under their parents. May God save us in this country.
Amen.
Amen.
Grandma, is today your birthday?
Dayo and Tola, what are your suggestions to remove these idiots from the throne and to let us free?
Oh.
I am 76.
Yeah, Grandma, happy birthday to you.
I've never seen such a thing.
Mm.
Yes, blessed be the name of our Lord, in the name of Jesus.
Happy birthday to you, Grandma. Amen. Amen.
You are blessed, you are doing good job.
Amen. Amen. Thank you, ma.
May the Lord continue to strengthen you
Amen.
Amen.
in the name of Jesus.
Amen.
Amen.
Thank you so much, ma.
Yeah, many happy returns, Grandma.
Clearly, Grandma is not too happy with our leaders. That's why she's, expressing her opinion right there.
Oh, that's that strong one.
But we are stuck with them. Just make do with what we have. Back to the phone lines.
Hello, good morning.
Hello?
Good morning.
Hello? Yes.
Good morning.
We can hear you.
We're with you.
Chris. This is Chris from Ikenne.
Okay, all the way from Ogun State.
Okay, nice to have you.
Thank you very much. On this food for school children, I don't know whether we are breaking democracy, where at least leaders will listen to the opinion of the followers. I can assure you that this food issue is already a failure ab initio. They will go around, get the names of few children, give their parents whatever they want to give them, and pocket the rest. Because this thing looks like someone's business. Then secondly, on the issue of 7 billion naira for a house, whether it is a house that is made in heaven, that permanent secretary should not only be arrested, he should be detained and probed deeply right from the year he started work. I don't know why some people operate scorched earth financial policy to eat the soul of Nigeria and leaving the little for the rest. Money that is supposed to be used to at least build one or two universities, only one person is consuming it. May God save us. Thank you.
Amen. Thank you so much, Mr.
Amen.
Chris from Ikenne. We're due for another commercial break. We'll be back pretty soon. Don't go anywhere.
Ẹ̀yin ènìyàn mi, mo mọ̀ pé ẹ ti gbọ́ wípé coronavirus wà. Ẹni tó bá ní lè ní òtútù, kó máa wúkọ́ pẹ̀lú ara gbígbóná, kódà wọn kò ní lè mí dáadáa mọ́ kó tó di wípé wọ́n papòdà. Nípa ìdí èyí, bẹ́ẹ̀ ṣe máa dáàbò bo ara yín rèé kí ẹ má bàa ní kó má sì lè tàn kálẹ̀. Ẹ máa fọwọ́ yín dáadáa pẹ̀lú ọṣẹ. Ẹ yàgò láti máa fi ọwọ́ kan ojú yín bẹ́ẹ̀ bá fẹ́ wúkọ́. Pàtàkì ibẹ̀ ni wípé bẹ́ẹ̀ bá rẹ́ni tó ń wúkọ́ tàbí sín, ẹ jìnnà sírú ẹni bẹ́ẹ̀. Ká ṣe gbogbo eléyìí kí àrùn kòrónà yé máa tàn kálẹ̀ kákó mọ́ lórílẹ̀‐èdè wa. Nine Mobile, a wà fún ọ, a wà fún Naija.
Conversation with Dayo and Tola.
All right, so glad to know you're there. We're on the home run already. I am Oladayo Ogunbowale.
I also remain Tola Teriba.
All right, this is Conversation with Dayo. I'll quickly take some comments from Facebook. Adiola Sunday. Good morning, Tola and Dayo. Decision to end lockdown by federal government is a welcome development, but masses and security agencies are in best position to observe the total compliance of lockdown. Comrade Adiola Sunday from Shaki. Ojikutu Abiodun say, good morning, DNT. Please let the federal government tell us the truth about Chinese doctors. Niger don't sleep. God bless Oyo State. God bless Nigeria. From Ogbomoso. Lani Abimbola Oluwole saying, why on earth would malaria fever be taken for coronavirus? Claims have shown that most claimed coronavirus cases are mere malaria fever. Why are we messing things up in this country? Bimbo Olaniyi from Abuja. Oh, Oh, okay. Well, you are not far from NCDC headquarters. You can do that confirmation. But I think COVID-19 is tested for and confirmed. Yeah, malaria sometimes, but COVID-19 is COVID-19. Let's not mix it up. Thank you so much, all the way from Abuja. Bolanle Areo is saying, good morning, guys. Thanks to my able GSM for the information. Still looking forward for the home remedy from Ogbomoso. Adeola Odewuse. Good morning, bros. Thanks for keeping us up to speed with unfolding events in our dear country. I can only say it shall be well. Amen. Who sanctions FG for all their misdemeanors? I don't know. Starting from breaking their own rules with Kyari's burial, to bringing in Chinese doctors, to feeding school children and lockdown at home by force, to various others. Who will sanction them? It is only God who sanctions hypocrites. I wonder if the aberration with the health ministry's funding has been corrected. God is watching everyone in 3D. I agree with you. Go back to the phone lines.
Go. Hello, good morning.
Hello, good morning.
Good morning, sir.
Good morning, sir.
Yes, Reverend Babatobi from Lanlate.
All right, Reverend.
Nice to have you, Reverend.
Now I want to be in support of the federal government to continue the lockdown because every day this coronavirus patient is increasing day by day.
Okay.
So in the light of this, let us comply with the federal government in our own interest so that this disease will not affect many people in Nigeria again. God bless us. Reverend Babatunde from Lanlate.
Amen. Thank you so much, Reverend.
Thank you, Reverend.
We really appreciate you. Abidogun Oluwaseun Joshua is saying, good morning, sir. I want to talk about the issue of National Union of Teachers telling the federal government to stop the school feeding. I think this is a good idea coming from them, the government, because if they keep on distributing the food without the school resuming, the food might not get to people who actually need it, because it's not every student that need it. Joshua from Bashor, oh, our neighbor here. Thank you so much. Olaiwola Olayinka Elijah saying, please, where are the Chinese doctors? Oh, the CCECC says they are with them. The Chinese Civil Engineering Construction Company is saying they are their people.
Gangake.
Okay, so he's saying what has been the activity so far in Nigeria, and for the 5 northern states, they are doing that because of the end of the fasting celebration in Itunu. It's not just mosque that they open, they also open churches.
Open churches.
So, Adegoke Akin saying good work from Mr. D and T. Please, before you round up, complete the news of Chinese technicians that were referred to as medical personnel.
Oh.
We just told you they are with the Chinese company. Thanks, Akin Adegoke from Ogbomoso. Agbomojo Wole saying from Ogbomoso, good morning, Mr. Dayo and Tola. Kudos to my able governor, Seyi Makinde. God bless us all. Grandma, happy birthday to you, ma. Oh, I see grandma people.
Oh.
That's Nigeria. Okay. Ojediran Bukola is saying happy birthday to grandma.
Oh, hey, Grandma.
Grandma should go and contest at 76. Okay. Adeola Dewuse Ige is saying no, there will be no stigmatization of the company where staffers tested positive. Okay, she's talking about mentioning their name.
Okay.
She too is saying birthday felicitation to grandma. Okay, from Ilorin. All right. Grandma, please, I like to know your party. You know, those who want to join online. Nafisat Suleiman saying, good one. The groups are saying the school children home feeding is suspended. She done done ni. Well done, Dayo Tola. All right. Ajuwon Olalekan Adefemi say, Dayo Tola, good morning. Kudos to you and my regards to grandma. Happy birthday to her. Okay. All right. Modupe Peter Awoni is saying, good morning. Well done. We'll go back to the phone lines.
Hello, good morning.
Good morning, sir.
Morning, sir.
Good morning, sir.
Yes, I'm talking from Ogbomoso.
Okay.
Your name, sir?
I am Dikin Toli Onyiwola.
Okay. Please go ahead, sir.
Yes, from Ogbomoso.
All right, sir.
Please, my own contribution, sir. Will you
Go ahead, sir.
Please go ahead.
please tell the federal government to stop the northern governors who are opening their states? This is problem. Oh.
Good morning, sir.
Good morning, sir.
Yeah, I'm Mr. Kayode Adidari from Ofakara State.
Oh, nice to have you, sir.
Okay, from Kwara State.
I appreciate the good job you are doing.
Thank you so much.
Thank you, sir.
And now concerning the issue of school feeding, I have the opinion that the idea should be cancelled for now. I'm a lecturer in the College of Education. How my students, do I know their homes? How many of them do I know their homes? I mean, for example, so not to talk of the primary school or secondary school. So the idea should be dropped. And about the Chinese visitors,
Okay.
What they have come to be is shrouded in secrecy.
Mm.
And this has become the trend in Nigeria. Look at when the president was sick, they did disclose the type of ailment. When Mr. Abba Kyari was infected, the actual hospital he went, the type of treatment he got there, we didn't know. And they look at the Chinese visitors too. The exact thing they came to do, we don't know till now. So may God save us in this country.
Amen.
Amen.
So that's my contribution to.
Thank you so much, Mr. Kayode. We really appreciate you. Well, the home run already. We have a call. Taufik Akim Banuso on Facebook is saying good morning. All right. Mr. Adelowo Kayode is also saying good morning too. Back to the phone.
Hello, good morning.
Good morning,
Morning. Please stay away from your radio set.
Good morning.
Hello, sir.
Good morning, Dayo.
All right, better.
I did not go on the line from Mafu.
Oh, Mr. Ajanaku, go ahead.
My question is this. One of the headlines in one of the newspapers read, Don says the coronavirus is a scam. Now, if I could get it very right, if it is not a scam, I want to ask this question this morning. On this platform, we said people tested positive to the virus. And after staying in the quarantine centers, they became negative. How did they use? They are not trying to throw light on what is happening on the issue. And they are just keeping the whole nation in dark. We are in darkness over the virus. How do we believe that this thing is real? The total lockdown they are talking about. Now, I will invite you personally to come to, as you hear this, look at it and then see if there is a lockdown. People are still going up and down. It is only vehicles that don't cross those places. But what are we talking about?
You mean people walk across the border?
Let's people ourselves. Let's squarely where the problem is. Now be able to the heart of the problems. God bless Nigeria.
Wow. Amen. Thank you so much, Mr. Ajanaku. Oluseyi Adeleke, Sheyetronics, is saying good morning. The Minister for Disaster and Humanitarian Services is a disaster. No. Taking food to the children's home is not only fraudulent, it lacks... Bros, these words are too heavy.
Mm.
God bless the NUT for standing against Dr. Adeleke from Ogbomoso. Thank you. We appreciate you, but those words.
Too strong.
Olaiwola Olayinka Elijah, that the Chinese doctors were coming to Nigeria to assist and dealing with COVID-19 was initially a scam. Now they are with construction company. Ama all right, very soon. All right, that's the much you can take on the show today. Man, this is. Sorry, we can't take more comments. We can't take more phones. Bolaji is already here in the studio, and that's the much you can take on the show. Conversation with Dayo and Tola on the program today.
Mm.
Till tomorrow we come your way, I am Oladayo Ogunbowale.
I'm Tola Teriba. I will leave you in the hands of Boluwaji. 2020 Nigeria Open cancelled. LOC plans alternate tournament. When will that be?
Alternate tournament.
Mm.
Of course, it's no more news that everything is being cancelled at the moment. That's the tennis championship that brings all the best of tennis players in Nigeria together. And of course, the way things are right now, I mean, nothing can happen. They just need to postpone alternate tournaments now.
Wow.
I think let's just allow this COVID-19 to just go.
Oh.
You know, even the National Sports Festival, they held a meeting yesterday, National Sports Council of Sport, to agree that you can still hold Sports Festival this year.
Oh.
Well, I'm sure that they still have to consider one or two things. I mean, it's not, we have to observe and see, because the way we're seeing figures, you read out figures already this morning, and I don't think we can allow any more, I mean, a crowd gathering any longer.
Sure. That's it. All right, that's the show today. Up next, Sport Tidbits with Bolaji. Don't go anywhere.
Even happy that I'm really back to my best. I was
CG the Hitmaker.
Good morning, Ibadan. Good morning, Oyo State. Good morning, Nigeria. Time check at 7:31 a.m. And of course, it's sport time once again on Oluyole 98.5 FM, as well as Okeogun FM 96.3 and Agility FM 92.1. It's time to bring you up to speed with all the happenings making the rounds at the beautiful world of sports. Bring you the latest, the hottest, and the juiciest news. Ladies and gentlemen, I've got you covered this morning for all the news from the world of football to tennis to basketball. That means all the updates that you need. I've got you covered this lovely morning, including exclusive interviews. Yes, the best of the best. Yes, exclusive content for you, one that you can only hear on this radio dial. My name is Boluwaji Ogunmola, and of course, quite a lot of grounds to cover this morning. But before I hit the ground running, let me remind you that you can listen to us online anywhere you are on planet Earth. We are here for you. Just visit www.bcos.tv/listen to listen to us live anywhere you are. And of course, you can also check us out on Facebook, www.facebook.com/Oluyole98.5FM, and on Twitter at Oluyole FM. You can also download the mobile application on Google Play Store. Yes, to listen to us anywhere you are. Yes, let's hit the ground running this lovely morning and starting from the Nigerian Football Federation, as couple of decisions were taken last week Thursday when they had executive committee meetings. Issues regarding Gernot Rohr was actually discussed, as well as issues regarding the commencement of the league. Let's start off with that of Gernot Rohr this morning. The Nigerian Football Federation says they want to conclude all matters pertaining to Gernot Rohr's new contract in the next 7 days. The NFF set the time frame following an executive committee meeting held last week Thursday. The Federation and Gernot Rohr had been involved in a long-running negotiations to extend the contract of the 66-year-old former Gabon manager. A breakthrough was thought to have been reached last month when Gernot Rohr told ESPN that he has agreed to the terms of a new deal despite the diminished remuneration and other stringent conditions attached to the new contract. But it appears that no move has been made on the part of the former Bordeaux manager to sign the deal, and with just a few weeks left to his contract, current contract, which expires in June, the executive committee has mandated General Secretary Mohammed Sanusi to liaise with Gernot Rohr with a view of concluding all matters around a new contract within the next 1 week. You remember that Gernot Rohr has been in charge of the Super Eagles since August 2016, leading them to 2013 AFCON, leading the 2013 AFCON champions to a top place finish at the 2019 African Cup of Nations in Egypt. Also, the one of the things that were discussed at that executive committee meeting was the issue of the FIFA Relief Fund. The federation has pledged to adhere strictly to the dictates of FIFA in spending the $500,000 relief fund it received from the World Football Governing Body. The decision was one of the several resolutions reached at a virtual meeting of the executive committee last week Thursday. FIFA disbursed a total of $150 million to its member football associations last month to help handle financial troubles caused by COVID-19. And the NFF, in a statement, said that they are ready to adhere strictly to the FIFA rules and, of course, FIFA regulations pertaining to how they will spend the money. They've now said that the areas that they will spend the money on include the management and staff salaries, men's league, women's league, referees development training, national teams including boys and girls youth teams, office operations, renovations, and the furnishing of the Bauchi NFF and FIFA Technical Center. For those who are expecting them to come and spend it on them, well, it's not to be shared. It's not palliative. Yes, it's for the running of the Nigerian Football Federation. All right, moving on this month, let's talk about the Sports Festival.
Where despite divergent views by members of the National Council of Sports, which held a meeting yesterday, the general consensus was that the 20th National Sports Festival, tagged Edo 2020, should be held this very year. Speaking during the virtual meeting chaired by the Honorable Minister for Youth and Sports in Nigeria, Mr. Sunday Dare, contributors said that although the COVID-19 pandemic was a source of concern to Nigerians, the Edo 2020 Sports Festival can still go ahead later in the year if certain measures are put in place. While some members says the festival should hold before the Edo State election, others said it should be held after the election. Meanwhile, an 11-man committee has been set up to inspect all the health facilities for the games. The committee is made up of members of the COVID-19 Task Force, NCDC, commissioners of sports from 6 geopolitical zones of the country, and representatives of the Sports Ministry. Moving away from that this morning, let's head to the Victor Osimhen series. And today, we're talking episode 12, where Victor Osimhen will be revealing to us if Zulte Waregem actually signed him after training with them for many, many weeks. Don't forget yesterday, we ended it where his agent said he was going to meet the management to sign a deal, and he returned to give him an update. What's that update? Let's listen to Victor Osimhen on the show this lovely morning.
Because I was happy. He told me in the training that I would sign the next day. So me and my agent, we were in the car. When the agent and the player wants to sign, they go together.
Yeah.
So me and my agent was in the car, and someone called that we would like to see you alone. My agent told me stay in the car. So when he went, he looked me in the face, he smiled. He said, Victor, sometimes God doesn't give you what you want. It's not because you don't deserve it. Because you deserve more. They said they are not going to sign you. Let's go. I said, okay, let's go back to Wolfsburg. I go back to Wolfsburg. I work hard. For me, after the rejection in Zulte, I wanted to stay in Wolfsburg to be training with the under 19, because they already deployed me there to the under 19 to get fit more. Then in January, I could secure a club even in the lower division. So when I started to train, they told me Club Brugge wants to sign me. I was happy. Then I went to Club Brugge. I did all the tests and everything like that. The doctor told me everything is perfect for him. The president decided who signs. I was happy. Then my agent came and he said, the president said no and everything. It was actually, how should I say it? Devastating. Tears rolled down from my eyes continuously. I didn't say that time, I know. Put camera down with the ceiling. We have to share this thing to the world. But that come off my, I didn't wake up around 4 o'clock. 4 o'clock. I didn't wake up around 4 o'clock, they cry. I kneel down like this. Only me in the stay. I don't get my brother. When I sign, my brother and my dad, they with me for 1 month. They go back to Nigeria. Only me in the stay. Yes, I stay big. Only me. Until when I meet my girlfriend, she come, they come, they visit me. They come, they visit me. They come, they visit me. That's still only me they stay. I they cry. My sisters, then they cry. They were crying, calling me on the phone. Say, yeah, they were crying. My friends, they say, bro, what's in the happen? I don't like what I hear. I said, brother, you know, how I will come here? I come here, come here, all of my proud. How do you guys think I will now come here and just do something anyhow? So I already told my agent, don't worry about any transfer for me. Don't worry. Let me just go and let me just work here. I'm not, if I put in so much work that I'm going to do so great. Then after Wednesday,
CGA.
The
During that period, Victor Osimhen was rejected by two club sides, Zulte Waregem and Club Brugge. It was indeed a tough time for the young lad. And tomorrow, he will start by telling us the turnaround, when the turnaround started in his career. Moving on this morning, let's talk about our interview yesterday, the big interview where ex-international and Premier League commentator Efan Ekoku has ruled himself out of any coaching job. Answering question on our sports show on TV yesterday, Ekoku said although he has the FA and UEFA coaching badges, he's not interested in coaching. According to him, coaching is stressful and of course very, very boring, and he won't want to be part of that. Let's listen to Efan Ekoku on the show this lovely morning. I understand that you now have the FA badge and the UEFA badge. Now, when do you plan going into coaching?
I'm not.
You're not?
No, I'm not. No.
Oh.
Yeah, it's not something that I ever seriously considered, and I'm happy with what I did.
Oh.
With the commentating. I don't believe you can do both at the same time. In fact, it's not possible not to be serious about both at the same time. You either commit to one and you do it properly, or you become part-time presenter, part-time broadcaster, commentator, then part-time coach. And I don't think that would be fulfilling for me.
Oh.
In fact, not at all. So I got into the broadcasting quite comfortably. I felt that was a seamless transition, enjoyed the change, and the coaching is a full-time job, especially at the professional level.
They listened to Efan Ekoku, who was on a fans forum yesterday, all the way from United Kingdom via Skype. While Ekoku was part of Super Eagles AFCON 1994 winning squad. All right, moving on this morning, let's check out the Formula One, where Formula One, Fernando Alonso's main advisor, Flavio Briatore, has said that Alonso is ready to return to Formula One in the year 2021. According to reports, Spain's two-time world champion, who is now 38, has held talks with Renault about a possible comeback, but the team has not made a final decision. According to Briatore, he said Fernando is motivated a year out of Formula One and of course is ready to go. Alonso left Formula One at the end of 2018 and plans to race at the Indianapolis 500. Renault is the only realistic chance of even a relatively competitive seat if he chooses to return to Formula One. And back to football this morning, where Premier League clubs have unanimously voted in favor of resuming training in small groups from today, with a return to top flight football edging closer amid the COVID-19. League officials, medical experts, and representatives from all 20 Premier League clubs held talks yesterday via video conference call and agreed to stage one of the return to training protocols. Stage one enables squads to train while maintaining social distancing, but contact training is still not permitted. Premier League Chief Executive Richard Masters says that they expect to have the first batch of COVID-19 test results today at about 2 p.m. and training can start immediately after that. He also stated that there remains a flexibility over the resumption of a league, which has been tentatively fixed for the 12th of June. Also, the chief executive of Premier League, Richard Masters, has confirmed that he is in support of plans to present Liverpool their trophy should they win at the end of the day, with just 2 points needed for the Anfield Giants to lift the trophy. Moving to Scotland this morning, where Celtic have been crowned as Scottish Premiership champions for the ninth successive season after the SPFL opted to curtail the current campaign. It also means that Hearts are relegated to the championship for the second time since 2014. The SPFL held a board meeting yesterday where they decided to bring the season to an end, meaning a 51st league title for Celtics. And moving to La Liga, where clubs in the top two divisions of Spanish football are back in training in groups of 10 people. And that's according to news coming from La Liga this morning. The resumption of group training marks the next phase of La Liga's return to training protocols and was agreed upon by the Spanish High Sports Council. And of course, Eden Hazard was also pictured back in training, fit and ready to go, according to him. And from the Serie A this lovely morning, Serie A will not be able to restart before Monday, the 15th of June, due to a decree from the Italian government banning all competitive sports events until the 14th of June. Prime Minister Giuseppe Conte signed off a decree on Sunday banning any event and sporting competition of any order and discipline until the 14th of June. And UEFA has said that they will postpone actually its key executive committee meeting until the 17th of June as it looks to decide how this season's Champions League and Europa League campaigns will be decided. And Callum Hudson-Odoi found himself in trouble yesterday as he was arrested and later released. The Chelsea and England winger Callum Hudson-Odoi was arrested on suspicion of rape in the early hours of Sunday morning. Police and an ambulance were called to an address in London at about 3 o'clock to a report of an unwell woman. When emergency services attended, a woman reported that she was raped. She was then taken to a hospital. 19-year-old Hudson-Odoi was arrested at the scene of the event and has since been released from custody. Moving to Korea this morning, the South Korean football club has apologized after being accused of putting sex dolls in empty seats during a match in Seoul on Sunday. In a statement, the FC Seoul expressed sincere remorse over the controversy, but insisted that they used mannequins, not sex dolls, to mimic a home crowd during its 1-0 win over Gwangju FC at the Seoul World Cup Stadium. Well, that'll be all on Sported Beats this lovely morning. I must say a very big thank you to everyone who's been part of this production, including my content partners, Nii Busari of bsnsport.com.ng and Daffy Matthews of Legbete TV on YouTube. Well, the show returns tomorrow morning, same time, same stations. Until then, I do have a lovely day and stay safe.
TG Baker.
Oluyole FM 98.5. Oluyole FM 98.5. Oluyole FM 98.5. Oluyole FM 98.5.
Listen all you want. It's always free. Thanks for showing us the way to better radio.
Oluyole 98.5 FM.
Here we go. 10 minutes to 8 from Oluyole FM 98.5.
Ó yá, ẹ̀yin ọmọ, ẹ jẹ́ ká wo àkójọ wa lẹ́ẹ̀kan sí i. Pálí mílìkì Three Crowns kan fún ìyá Abdul.
Bẹ́ẹ̀ni.
Agolo mílìkì Three Crowns olómi mẹ́rin fún ìyá Fatima.
Bẹ́ẹ̀ni.
Pálí mẹ́fà fún alàgbà Yusuf alábàágbé wa.
Bẹ́ẹ̀ni, àti agolo mílìkì Three Crowns 10 fún yín, màámi.
Bẹ́ẹ̀ ni o.
Jẹ́ kí àsìkò Ramadan rẹ lárinrin pẹ̀lú mílìkì Three Crowns tí kòlẹ́sítírọ̀nù rẹ̀ mọ níwọ̀nba. Ramadan Kareem.
Three Crowns Milk. Healthy moms, happy families.
Ìyàwó mi, wá jókòó. Ó mọ̀ wípé ohun gbogbo ní ìgbà tí àkókò wà fún. Òótọ́ ni, mo mọ̀ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n baálé mi, tẹ́ ẹ bá dé alọ́rọ̀ o.
Rárá o, jẹ́ ká sọ báyìí kí n tó lọ ni.
Baálé mi, ẹ ti máa ń sọ wípé ẹ fẹ́ kí n sinmi díẹ̀ lẹ́yìn ọmọ tí mo bí yìí.
Bẹ́ẹ̀ ni mo máa ń sọ, nítorí pé àwọn àgbà ń gbà mí nímọ̀ràn láti fi ètò sọmọ bíbí.
Sisi nọ́ọ̀sì náà sọ pé yóò ràn mí lọ́wọ́ láti sinmi dáadáa. Ṣùgbọ́n omi ní ń pọ̀ mí o, olólùfẹ́ mi.
Mọ́ dára rẹ láàmú ìyàwó mi, torí mo mọ̀ báyìí pé ẹ̀sìn àti àṣà wa fọwọ́ sí ìfètòsọ́mọ bíbí kò ní ṣe ìjàmbá kankan fún ara rẹ̀. Yóò tún ran àwọn ọmọ wa lọ́wọ́ láti dàgbà dáadáa torí á ní àkókò láti tọ́ wọn.
Èmi gbóòórùn àyà ń ṣalárédè pẹ̀lú ọkọ mi.
Má gbàgbé pé èyíkéyìí tó bá ṣe láti fètò sọ́mọ bíbí ló dáa tí ìfọ̀kànbalẹ̀ sì wà lórí rẹ̀. Tètè lọ sí ilé ìwòsàn tó bá ní àmì ewé fún ìlanilọ́yẹ̀ lórí ìfètòsọ́mọ bíbí.
Ìkéde yìí wá láti iléeṣẹ́ ètò ìlera ìjọba àpapọ̀ àti ìrànlọ́wọ́ iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ BCOS àtijọba ilẹ̀ Amẹ́ríkà.
Gbogbo ọjọ́ jẹ́ ìrìn àjò. Bí a ṣe bẹ̀rẹ̀ ọjọ́ kọ̀ọ̀kan la sọ bí ọjọ́ náà yóò ṣe parí. Bí a ṣe ń ya ara wa sọ́tọ̀ nínú oṣù mímọ́ Ramadan yìí, fọ ọkàn rẹ mọ́ pẹ̀lú àdúrà kí o sì ṣe ara rẹ lóore pẹ̀lú picnic láti sàárì títí di àsìkò ìṣínu. Ẹ kú òǹgbẹ o. Ramadan Kareem.
Peak. Reach for your peak.
Asalaamu alaikum gbogbo mùsùlùmí, ọpẹ́ ni fún Ọlọ́run ọba Allah pẹ̀lú àtìlẹ́yìn rẹ̀ níbi táwọn ọdún ní dé dúró. Bákan náà la tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin onígbọ̀wọ́ tó fi mọ́ gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti níjọ níjọ lórí àwọn ètò ẹ̀sánwó fún nílé akéde Ọ̀yọ́, ibi tó ti lérè láti jọ bá gbogbo ẹ̀yin tó tún wá wù láti ṣonígbọ̀wọ́ ètò kan àbí èkejì nínú àwẹ̀ Ramadan tọdún yìí, ìbáàjẹ́ wá sí ìdájí tàbí tafsir ìrọ̀lẹ́, bó sì jẹ́ ìrun pípè tàbí ìkíni lẹ́yìn bá ń fẹ́, òòrùn tó kù táṣọ gbẹ o. Ṣèbẹ́ mọ̀ pé COVID-19 ti ń bẹ lóde ọ̀dá nǹkan kan dúró láti fowó yín gbé ẹ̀sìn ọ̀là lárugẹ lórí rédíò àti tẹlifíṣàn ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Olúyọ̀lé 98.5 FM àti BCOS tẹlifíṣàn. Ilẹ̀kùn àǹfààní yẹn sì ṣí sílẹ̀ ní room 110, ilé akéde, oríta Basọ̀run, Ìbàdàn, tàbí ká ẹ pè alága Ramadan sórí 0812690 6 8126906777. Ọ̀pọ̀ lámúlánà láṣẹ lókè pẹ̀, inshallah.
Súlè, kò wá sí nǹkan bí.
Ẹnu mi korò, inú pápá ń lọ mi, bẹ́ẹ̀ sì ni sàrí ti fẹ́ parí.
Tọ́ àwọn ohun méjì nínú mẹ́fà tí ń ṣokùnfà àyà títa nìyẹn o. Àwọn mìíràn ní inú kíkún, ọ̀fun títa, àyà títa àti ikùn títa. Mo máa ń lo Andrews Liver Salt ní ìgbàgbà tí èyíkéyìí nínú àwọn àmì wọ̀nyí bá farahàn.
Nísìnyí mo lè gba àwẹ̀ Ramadan láìsí yọnu.
Andrews Liver Salt ń gbógun ti ní kíkún àtàyà títa ń wàrà sẹ́sà. Tí yàtọ̀ bá sí lẹ́yìn ọjọ́ 2, kàn sí dókítà rẹ.
Èmi mo nílẹ̀, èmi mo nílé mi, ṣùgbọ́n wọn ò jẹ́ kọ́kàn mi ó balẹ̀.
Ǹjẹ́ ó gba ìwé àṣẹ èmi mo nílẹ̀ èmi mo nílé mi sí ọ̀fọ̀ látọ̀dọ̀ ìjọba?
Rárá o, èmi ò gba ìwé àṣẹ kankan, ṣùgbọ́n èmi mo ní nǹkan mi.
Dandan ni o gbọ́dọ̀ gba ìwé àṣẹ èmi mo nílẹ̀ èmi mo nílé sí of o látọ̀dọ̀ ìjọba. Ìgbà yẹn ló tó lẹ́nu ọ̀rọ̀ lórí dúkìá rẹ. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣètò bẹ́ẹ̀ ṣe gba ìwé àṣẹ èmi mo nílẹ̀ èmi mo nílé mi sí of o látọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ìrọ̀rùn àti owó pínísín láàrin 60 ọjọ́ péré wàá rí sí of o rẹ gbà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣètò àwọn káàdì tó dàbí recharge card. Káàdì yìí lẹ máa kọ́kọ́ rà pẹ̀lú ₦6,000. Ìlànà bẹ́ẹ̀ ṣe lo káàdì yìí ti wà lára ẹ̀. Ìyẹn lẹ máa fi gba fọ́ọ̀mù. Ẹ lè rí àwọn recharge card yẹn rà ní gbogbo ìjọba ìbílẹ̀ àti ìjọba ìbílẹ̀ onídàgbàsókè tó wà jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́. Èèyàn 2,000 tó bá kọ́kọ́ wá yóò jẹ́ àǹfààní ẹ̀dínwó ìdá 15 nínú owó tí wọ́n fẹ́ san. Bákan náà lẹ́tún lè lo sí ọ̀fọ̀ yìí láti fi ya owó. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé sí i, pè sórí nọ́mbà yìí: 0700 696 52637, 0700 696 52637.
Education is the bedrock of meaningful development, the movement from darkness to light, the passport to the future. No wonder the Pacesetter State Government, led by education-friendly Governor Engineer Seyi Makinde, in line with his administration's cardinal point of provision of quality education to the people of the state, is partnering Education Advancement Center and the Broadcasting Corporation of Oyo State, BCOS, in delivering qualitative education.
on our radio and television stations in this period of coronavirus COVID-19 induced holiday. Oyo State students in SS 1 to 3, COVID-19 cannot hinder your learning process. School on Air is here for you. School on Air is a comprehensive qualitative learning program on all subjects for students in SS 1 to 3. On our radio stations, Oluyole FM 98.5, Ajilete FM 92.1, and Okeogun FM 96.3, two sessions each day. School on Air, Mondays to Fridays. For Oluyole FM 98.5, from Mondays to Fridays, 9:15 a.m. to 9:45 a.m., except for Thursdays, 10 a.m. to 10:30 a.m. The second session, Mondays to Fridays, 2:30 p.m. to 3 p.m. For Ajilete FM 92.1, Mondays to Fridays, 9:15 a.m. to 9:45 a.m., except for Thursdays, 11:30 a.m. to 12 noon. The second session, 2:30 p.m. to 3 p.m., Mondays to Fridays, except for Wednesdays, when it shall come your way by 4 p.m. to 4:30 p.m. Okeogun FM 96.3, Mondays to Fridays, 9:15 a.m. to 9:45 a.m. for the first session, and second session, 10:30 a.m. to 11 a.m., Mondays to Fridays, except for Wednesdays, when the second session will come your way, 11:30 a.m. to 12 noon. This is a proactive measure by the Oyo State government and its partners to bring back the lost glory of Oyo State in education sector. School on Air. Education is life.
As this period hard so, make you know say GoTV dey your side. We sabi say una dey always stand gidigba for us, and na we dey this one together. As a way of saying thank you, we go sama you with the next higher package when you reconnect your subscription. E mean say you fit get up to 75% discount on top higher package entertainment. Download my GoTV app to recharge your subscription from your house to get this awoof from today. Visit GoTVAfrica.com for more information. GoTV dey your side. GoTV, live it, love it.
Listen all you want. It's always free. Thanks for showing us the way to better radio.
Oluyole 98.5 FM.
Unstoppable, unbeatable, untouchable. The station that does it better. Oluyole FM 98.5 Ibadan.
Ọlọ́run tóbi, kí Ọlọ́run gba àdúrà wa. Ẹ sara yín lóore pẹ̀lú mílíkì Three Crowns tí cholesterol inú rẹ̀ mọ̀ níwọ̀nba. Ramadan Kareem.
Iṣẹ́ ẹni níṣẹ́ ẹni, má tijú iṣẹ́ rẹ̀. Ikán kì í tijú à ń mọlé, èèrà kì í tijú à ń lànà, alápàǹdẹ̀dẹ̀ kì í tijú à ń fò kiri ní gbangba. Má tijú iṣẹ́ rẹ̀. Bígi ló bá ń ké sowó, bí wọ́n sì gbà ọ́ pé kó gbálẹ̀ ọjà, bí ìránṣẹ́ ló sì jẹ́ lábẹ́ ìjọba. Iṣẹ́ ẹni níṣẹ́ ẹni, má tijú iṣẹ́ rẹ̀. Ọ̀bá àṣàgbẹ̀, ọ̀bá àṣàkọ̀wé, bọ́ ọ jẹ́nàjà, bọ́ ọ jó ní wóróbo, iṣẹ́ ẹni níṣẹ́ ẹni. Ṣiṣẹ́, iṣẹ́ kì í pa ni, àìṣe rẹ̀ gan-an làbùkù.
Àmì òjèjì rédíò tí ó la fi wé Olúyọ̀lé FM, àwa ní bàbá.
Ramadan Kareem láti Olúyọ̀lé FM 98.5, aago 8 lù. Àsìkò ti tó láti pàdé Adéfúnkẹ́ Táíwò Ọláòyè pẹ̀lú Adékúnlé Fáníyì fún àjààbalẹ̀ ìròyìn lórí ẹ̀kúntó ètò EletiOfe.
Ah! Mo sì mú orí mi wú láàárọ̀ yìí. Ó ti pẹ́ tí mo ti gbẹ́ni tó ń pè mí ládé Fúnkẹ́. Ìwọ tó mọ̀ mí délé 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 délé, èyà ó jẹ mí lówó oúnjẹ àárọ̀ láàárọ̀ yìí.
Bójúmọ́
Ti mọ́ ọ̀yẹ́ máa ń la o. Ọ̀yẹ́ tó la lónìí o, ọ̀yẹ́ ire ni. Ẹ kú ojúmọ́ lọ́dẹ̀dẹ̀ yìí o. Ojúmọ́ aláyọ̀ lèní o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ màlá tó ti gbé dé. EletiOfe ìròyìn tó gbajúgbajà. Ìròyìn kárí ayé màlélẹ́yìí o. EletiOfe ìròyìn tó gbajúgbajà. Etí mi ò lè jò ń lò fọ́nrán yín tó lùkọ́ yín. EletiOfe ìròyìn tó gbajúgbajà. Ẹ̀tẹ́ tí balẹ̀ jẹ́ ká tún jọ gbọ́ o. EletiOfe ìròyìn tó gbajúgbajà. Ìkànnì tó gbajúgbajà Oluyole FM. EletiOfe ìròyìn tó gbajúgbajà. Ajílété FM ẹ tún máa gbọ́ wa lásìkò kan náà. EletiOfe ìròyìn tó gbajúgbajà. Òkè Ògùn FM tó wà lálága. EletiOfe ìròyìn tó gbajúgbajà. EletiOfe ìròyìn tó kún kẹ́kẹ́. EletiOfe ìròyìn tó gbajúgbajà. Ẹ máa gbọ́ nínú ilé, nínú mọ́tò tàbí lórí ẹ̀rọ ìléwọ́. EletiOfe ìròyìn tó gbajúgbajà. Agbe Press ó tún ti yá, ká tún jọ gbọ́ EletiOfe.
Bẹ́ẹ̀ ni, ó di dandan ká tún jọ gbọ́ EletiOfe pé torí yín òun náà ni àwọn ò ṣe lójú oorun tá a fi ń ṣe kìràkìtà lọ́tún lọ́sì torí kí a lè bá a jẹ́ kí ẹ gbádùn. Àdúrà tí mo wá ní fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa láàárọ̀ ni pé ọba òkè kò ní jẹ́ kí orí ó takò wá nígbà tí ire ayọ̀ owó bàdé o.
Àmín.
Eléyìí náà ló dífá fún Ọpẹ́yẹmí, ẹni tí Sheikh Akéwùgbà Gold ní lọ́kàn pé àwọn ò mú lọ sí àjì lọ́dún yìí. Ṣèyí ilé ní Adékúnlé.
Ẹni.
Wọ́n ṣèlérí pé nínú ọdún yìí tó ṣègbéyàwó o, àwọn làwọn ò gbé odidi ìdá 8 nínú ìdá 10 owó tí ó fi ṣègbéyàwó. Àmórí takò ó. Ṣé bí èṣù ló lò ẹ kí lẹ wí?
Orí kọ́ ló takò.
Ó ṣe wá ṣe kí ni?
Orí fúnra ló takò ara ẹ̀ fúnra gangan.
Èmi àti wa, èmi àti yàn ní takora wa láàárọ̀ yìí. Ẹ̀yìn ẹsẹ̀ wa, ọkàn wa, ìròrí wa kò ní í ro ibi débi pé a fi lọ hùwà bí tí orí ó fi nù wá. Torí Pẹ́yẹmí yìí òun ló ṣokùnfà bí wọ́n ṣe jí àwọn ìbejì Alhaji Akéwùgbà Gold gbé tí ọwọ́ sì ti tẹ̀ ẹ́. EletiOfe oná nìròyìn, mo kí wa pé a kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. Ọ̀rọ̀ ẹ̀yìn pàdé yín tòótọ́ Fúnkẹ́ Táíwò Ọláoyè, mo kí yín wípé ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà, ṣàlàáfíà ni.
Tó Yorùbá bọ̀ wọ́n ní pé ẹni ìwà bá nù ayé ẹ̀ lónù. Ọba mi Èdùmàrè mọ́ gbà wá lọ́wọ́ mi kó o tó gbà mí sọ́dọ̀ o.
Àmì o.
Kúnlé Fani Ifáńlá TV kọ̀ǹpútà dáfá, ẹ káàárọ̀, olórí ibú òní dá sọ̀rọ̀ wa.
Ọ̀gbẹ́ni Michael Ògúnṣínà, olórí ibú òní dá sọ̀rọ̀ ẹ̀yin náà.
Àmì o.
Ẹ bá ń káwọn ará ilé káàárọ̀.
Àmì o, mo kí ẹ̀yin ará ilé pé ẹ káàárọ̀ o. Àmàdẹ̀kù iṣẹ́ àná fún àwọn tá a lọ síbi iṣẹ́, fún àwọn tá a dẹ̀
Fáwọn táwọn lọ tó wà nísinmi àpàpàǹdodo.
Tá a ṣiṣẹ́ láti ilé, mo kí wa náà pé ẹ kú iṣẹ́ o.
Ẹ sì mọ̀ wípé kókó náà ni ohun tí a fi máa ń ṣìdè ètò. Ẹ jẹ́ kí á yẹ àwọn kókó eléyìí tí a ti ṣàjọ fún yín láàárọ̀ yìí wò.
Tó Ilé Ìgbìmọ̀ Asòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà kejì ni màá lọ lórí àbá tí wọ́n pè ní àbá àjọ tó ń rí sí pípọ̀ ìtànkálẹ̀ àrùn lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ilé Ìgbìmọ̀ Asòfin wọn ti ní pé ẹni tó fi ẹ̀sùn kan àwọn wípé àwọn gba mílíọ̀nù 10 dọ́là wípé kí wọ́n wá wí tẹnu wọn, pàápàá jùlọ wọn lẹ́nu ọjọ́ kan lára ọmọ ẹgbẹ́ òṣèlú alájùmọ̀ṣe CUPP.
Ààrẹ Buhari tún ti fi ọ̀sẹ̀ 2 míì kún àwọn òfin eléyìí tó rọ̀ mọ́ ìséde tó wà níta báyìí.
Tó wọ́n ní pé àwọn ikọ̀ akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀ ṣègùn tí wọ́n lọ bíi 15 tí wọ́n wá sórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ti parí iṣẹ́ wọn o, ṣùgbọ́n wọn ò tí ì mọ bí wọ́n ṣe padà sórílẹ̀‐èdè wọn, bó jẹ́ pé àwọn bàálù ọlọ́kọ̀ èrò òun náà ni kò tí ì ṣiṣẹ́ báyìí.
Ìjọba àpapọ̀ ní báńkì CBN àti iléeṣẹ́ NNPC ni ó bá àwọn ọmọ ilẹ̀ yìí tí wọ́n kó wá láti ilẹ̀ òkèèrè sanwó ilégbèé àti owó oúnjẹ fún gbogbo ọjọ́ tí wọ́n bá fi wà níbùdó ìyanisọ́tọ̀.
Àrùn COVID-19, irinṣẹ́ òṣèlú fún àǹfààní ètò ọrọ̀ ajé lákàtà ara wọn. Ẹni tí í ṣe adarí Ilé Ìgbìmọ̀ Asòfin ìpínlẹ̀ Kogi náà lọ sọ bẹ́ẹ̀ nípẹ́ wo wọ́n ń lò fún irinṣẹ́ ní jàre.
It's okay. Àjọ tó jà fún ẹ̀tọ́ àwọn mùsùlùmí nílẹ̀ yìí rọ àwọn gómìnà ìpínlẹ̀ gbogbo wípé kí wọ́n má tí ì gbẹ́sẹ̀ kúrò lórí òfin títìpa eléyìí tí wọ́n ti àwọn mọ́ṣáláṣí wa gbogbo pa o.
Ìpínlẹ̀ Taraba, wọ́n ní ẹ̀wọ́ ṣe rí gbogbo iṣẹ́ tó ní í ṣe pẹ̀lú ẹlẹ́sìnjẹ̀sìn pátá, wọ́n ti gbẹ́sẹ̀ kúrò ńbẹ̀ kí àwọn ilé ìjọsìn gbogbo kí wọ́n sì máa bẹ̀rẹ̀ iṣẹ́ wọn.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọwọ́jà àjàkálẹ̀ àrùn COVID-19 ṣẹ̀ṣẹ̀ ń farahàn gangan báyìí ni o nípínlẹ̀ Ọ̀yọ́.
Ẹ jí kí n tún máa mú eléyìí wá báyọ̀ níbi tí wọ́n ti ní pé ètò ìdìbò èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Edo àti Ondo, wọ́n ní wípé àjọ INEC wọ́n ò fomi ròyẹ̀ fún lórí rẹ̀ lónìí náà ni kò ní dọ̀la.
Ìjọba àpapọ̀ lẹ wá fi ẹ̀sùn kan ẹgbẹ́ àwọn olùkọ́ lọ́gbà fásitì ilẹ̀ wa, Dékúnlé.
Yes.
Ọ̀pẹ̀rú ẹ̀sùn wo ni? Wọ́n ní ẹgbẹ́ ASUU máa ń kó kòkú máa rọ̀ kọ àwọn tó ń gbowó oṣù lọ́wọ́ ìjọba.
Ẹ̀jìn mẹ́lẹ̀ yìí o, wọ́n ní tá a bá ń títà bá gbàgbé àwọn afurasí, pàápàá jùlọ ọ̀kan nínú àwọn afurasí tí ọwọ́ tẹ̀ nínú àwọn tó ṣekú pa ọmọ bàbá Fáwọ̀sọ̀rántì tí wọ́n ní pé àrùn COVID-19 bẹ lára rẹ̀, wọ́n ní pé wọ́n ti dá a sílẹ̀ báyìí, yóò sì ti padà sọ́gbà ẹ̀wọ̀n.
Ẹgbẹ́ àwọn olùkọ́ nílẹ̀ yìí ní abẹ́ ẹ̀gbọ́sà ẹ̀sìnkú sísà ẹ̀sùn ọ̀rọ̀ fífún àwọn ọmọ iléèwé lóúnjẹ nínú ilé tẹ́lẹ̀ fẹ́ gùnlé di ìgbà tíléèwé bá wọlé padà.
Akọ̀wé àgbà kan rèé ní ẹ̀ka ìjọba àpapọ̀ tí wọ́n ní pé ó ra ilé kan tí wọn ò tí ì kọ́ tán ní bílíọ̀nù 7 náírà, wọ́n ní ẹ̀ wò ó kó wá wí tẹnu rẹ̀.
Ty Danjuma kọ̀ láti báwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn tó bá ààrẹ Buhari ṣèpàdé papọ̀ tán lánàá nílùú Àbújá.
Wọ́n ní pé akọ̀ròyìn kan náà ni wọ́n fi sí àhámọ́ fún ọjọ́ 12 nítorí pé ó bu ẹnu àtẹ́lu Lai Mohammed.
Òṣìọ̀mọlẹ̀ gbọ̀nà ẹ̀bùrú yọ sáwọn gómìnà tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú APC, ó yan Waziri Bulama gẹ́gẹ́ bí akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC ńlẹ̀ yìí.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà nínú èròǹgbà láti jẹ́ kí òfin kóńlógbélé wà ní àwọn ìpínlẹ̀ kan àti ìjọba ìbílẹ̀ níbi tí àrùn COVID-19 bí wọ́n bá ti ní àkọsílẹ̀ ibi tó bá pọ̀ ńbẹ̀.
Ọba àlàyé ẹni ọdún 72 kan nípínlẹ̀ Gombe bọ́ lọ́wọ́ àrùn COVID-19.
Àní fúyẹ́ kápá wúwo orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni wọn ò tí ì káàtó tí wọn ò tí ì ṣetán báyìí láti ṣí gbogbo ibi tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ okòwò lórílẹ̀-èdè ikọ̀ tí wọ́n gbé kalẹ̀ fún àtìpínwọ́ àjàkálẹ̀ àrùn pàbíyọ àbídún ọ̀rọ̀.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun gbèrò láti dojúkọ iṣẹ́ ọ̀gbìn àti ìwakùsà nísànsán tí wàhálà ọ̀rọ̀ àrùn COVID-19 bá kásẹ̀ ńlẹ̀ tán.
Wọ́n lọ ṣeé ṣe kí Akérédolú kó gbé ìgbésẹ̀ kó sì lo kó yọ àbá òfin léyìí tí wọ́n kàn mọ́ àwọn ilé ìjọsìn àti ibì kan ní ìpínlẹ̀ ọ̀hún.
Àwọn ọmọ ológun ṣekú pa àwọn agbésùmọ̀mí 20 nípínlẹ̀ Borno, wọ́n rí mẹ́fà mú nínú wọn láàyè.
Wọ́n ní pé arákùnrin kan tí kò níṣẹ́ tí ò sì lábọ̀ ju pé kó máa fi tìpátìkúùkù ká èso òfẹ́ lára àwọn èèyàn káàkiri lọ, wọ́n ní pé ọwọ́ tẹ̀ báyìí o nígbà tó fi tìpátìkúùkù ká èso òfẹ́ lára obìnrin ẹni 20 ọdún.
Ìgbìmọ̀ tó mójútó ọ̀rọ̀ ẹ̀sìn Islam nílẹ̀ yìí sọ fún àwa mùsùlùmí tá à ń gbààwẹ̀ yàtọ̀ sáwọn bíi Dẹ́kúnlé pé ká máa fojú sọ́nà fóṣù Shawwal eléyìí tó ṣàtọ́nà ọjọ́ tí ìtùnú àwẹ̀ gangan yóò jẹ́ lójú òbá ti àwọn àjọsán.
Ta ló sọ wọn pé wọn ò gbà rẹ̀? Mò ń gbà rẹ̀.
Nígbà tó ta yín dán tán láàárọ̀ yìí, tó ta yín tán, Dẹ́kúnlé.
Irú yín báyìí là ń gbà rẹ̀ fún káwé yín ó lè káwé yín ó lè bàjẹ́ tó gbà lọ́wọ́ lọ.
Ó wọ́n gbàwẹ̀ fún ọ. Wọ́n gbàwẹ̀ fún ọ.
Sọ̀rí kí wọ́n máa gbà rẹ̀ kẹ́lẹ́ mi ò tó máa gbà rẹ̀ fún pé ọlọ́mọ jáwé fún kí wọ́n gbà.
Wọ́n gbàwẹ̀ fún ọ torí pé ibi tẹ́sẹ̀ rẹ pọ̀ dé, wọ́n gbàwẹ̀ fún ọ.
Ẹ̀yin rẹ̀ wọ́n fún kẹ́ jẹ́ nkàròyìn láàárọ̀.
Àbí nǹkan ń ṣe ọ ni?
Jẹ́ nkàròyìn láàárọ̀.
Àbí nǹkan ń mú ọ ni?
Ẹjọ́ sú mi o. Ní báyìí wọ́n ní báyìí wọ́n ní pé àjọ tí ń gbógun ti ìtànkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti rọ ilé ìgbìmọ̀ asòfin báyìí pé àṣẹ lé owó èyí tí wọ́n ná kù nínú àbẹ́ ètò òṣùnà ọdún 2019 kí wọ́n dákun dábọ̀ kí wọ́n jí kí àwọn ọmọ bá iná rẹ̀ lọ lọ́dún 2020, ṣùgbọ́n wọ́n ní pé àjọ kan ní pé wo ẹ má gbà fún wọn o.
Àwa lẹ́lẹ́jọ́ ìyá.
Pẹ̀lẹ́.
Gómìnà Ṣèyí Mákindé ṣèlérí pé òun ò fúnra òun rán àwọn ọmọ olóògbé Kẹ́hìndé Ayọ̀lá lẹ́kọ̀ọ́ níbi tó bá wù wọ́n dé láyé.
Ẹjì máa mẹ́lẹ̀ wa, wọ́n ní pé arábìnrin kan jọ lọ́run ní pé òun nígbà tí wọ́n ń tẹra wọn mọ́lẹ̀ bí wọ́n ṣe fẹ́ ha nǹkan amáratuni fún wọn ní ìpínlẹ̀ Rivers. Àbí?
Jẹ́ kókó jẹ́ ró wá pé Máyọ̀wá.
Tó gbajúgbajà EletiOfe Ìròyìn tó kún kẹ́kẹ́. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ẹ máa gbọ́ nínú ilé, nínú mọ́tò tàbí lórí ẹ̀rọ ìléwọ́. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Abe Praise ó tún ti yá, ká tún jọ gbọ́ Elétí Ọ̀fẹ́. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn rẹ̀ o.
Báyìí ni Elétí Ọ̀fẹ́ lẹ́tọ̀ lólúyọ̀lé FM 98.5, bàbá bàbá bẹ̀ Ajílété FM 92.1, tó fi dé Òkè Ògùn FM 96.3. Àwa ni àwa náà kọ́, Ọlọ́run ní fún wa ṣe, tó fi dé orí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook lóníranran, ẹ bá wa ń bẹ̀. Ẹ jẹ́ ká bọ́ sí àárín gbùngbùn ìròyìn nísànsán lẹ́yìn tí ẹ ti gbọ́ àwọn kókó eléyìí tó jẹyọ nínú àwọn ìròyìn ọ̀hún tán. Ìjọba àpapọ̀ ilẹ̀ wa tún ti fi ọ̀sẹ̀ 2 míì kún àṣẹ dídẹkùn díẹ̀díẹ̀ lọ́rùn ìséde tó wà lóde lórílẹ̀‐èdè wa Nàìjíríà látàrí ti àjàkálẹ̀ àrùn coronavirus tó sọ ara rẹ̀ di ẹ̀rù jẹ̀jẹ̀ sáráyé lọ́rùn kalẹ̀. Níbi ìpàdé olójoojúmọ́ tí alága ìgbìmọ̀ iléeṣẹ́ ààrẹ tó mójútó ọ̀rọ̀ àjàkálẹ̀ àrùn COVID-19 máa ń bá àwọn akọ̀ròyìn ṣe, eléyìí tó wáyé lánàá nílùú Àbújá, lọ́gbẹ́ni Boss Mustapha gbé fi ṣe ààrẹ ọ̀hún jẹ́. A ó rántí pé ní ọjọ́ 27 oṣù kẹrin ọdún yìí ní ààrẹ Muhammadu Buhari kéde dídẹkùn díẹ̀ lọ́rùn ìséde tó gbé kalẹ̀ nípínlẹ̀ Èkó, Ògùn àti ní olú ìlú ilẹ̀ wa Àbújá, níbi tó gbé kéde nígbà náà lọ́hùn pé kí ìséde kónílé ó gbélé bẹ̀rẹ̀ láti alẹ́ di àfẹ̀mọ́jú ọjọ́ kejì jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà, bẹ̀rẹ̀ láti ọjọ́ 4 oṣù tá a wà nínú rẹ̀ yìí lọ. Bákan náà ni ààrẹ tún pàṣẹ pé kò gbọdọ̀ sí lílọ bíbọ̀ ọkọ̀ kankan mọ́ láàrin ìpínlẹ̀ kan sí ìpínlẹ̀ míì. Ọ̀gbẹ́ni Boss Mustapha, ẹni tó tún ṣe akọ̀wé ìjọba àpapọ̀ ilẹ̀ wa, ní pẹ̀lú bíjọba àpapọ̀ ṣe wò ó ṣe tó fáwọn aráàlú, síbẹ̀ àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá kan kò jẹ́ kí akitiyan ìjọba ó yọ rárá o, pẹ̀lú bí wọ́n ṣe ń fojoojúmọ́ tàpá sí àṣẹ ìjọba. Bẹ́ẹ̀ ó ní àfàìmọ̀ níjọba àpapọ̀ kò fi tún ní kùlé ìgbésẹ̀ alágbára míì torí kí àwọn akóbáni má bàa fi tiwọn kó bá àgọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Ìdí ni pé ọ̀rọ̀ àrùn tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí kọjá ojú eléyìí tí àwọn kan fi ń wò ó. Fún ìdí èyí, ìjọba ní òfin tá à ń lò lọ́ọ́lọ́ báyìí yóò sì wà bó ṣe wà fún odidi ọ̀sẹ̀ 2 míì, àmọ́ àwọn agbófinró kò ní gbójúbọ̀rọ̀ pẹ̀lú àwọn alétílápá lọ́tẹ̀ yìí o, eléyìí tí ọ̀sẹ̀ 2 ọ̀hún ti bẹ̀rẹ̀ lónìí tí ó sì wá sópin ní ọjọ́ 1 oṣù kẹfà ọdún tá a wà yìí. Bákan náà ni ààrẹ Buhari tún fi kún pé àfikún ọlọ́sẹ̀ 2 míì náà tún kún ìséde tó wà nípínlẹ̀ Kano. Ìdí ni pé iléeṣẹ́ tó wà fẹ́tò ìlera nípínlẹ̀ Kano tún fìdí rẹ̀ múlẹ̀ pé odidi èèyàn 64 míì ló tún ti fara kó àrùn COVID-19 nípínlẹ̀ náà, eléyìí tó sọ àpapọ̀ iye àwọn tárùn náà ti mú báyìí di 805, àti pé ó ti di èèyàn 36 tí àrùn olókọ̀bọ̀ ọ̀hún ti ṣekú pa nípínlẹ̀ Kano báyìí. Ju gbogbo rẹ̀ lọ, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ṣàtẹnumọ́ wípé káwọn aráàlú tẹ̀síwájú nínú títẹ̀lé gbogbo ṣe àti má ṣe é eléyìí tó rọ̀ mọ́ ọ̀rọ̀ COVID-19 tó ń bá àgbáyé fínra lọ́lọ́ báyìí.
Tó ẹjẹ́ máa mẹ́lẹ̀ wọn ni pé Ilé Ìgbìmọ̀ Asòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà kejì, House of Rep, ti fún agbẹjọ́rò wọ́n ti sọ̀rọ̀ báyìí tí wọ́n sì ní pé àwọn fún ẹgbẹ́ òṣèlú CUPP tó jẹ́ ẹgbẹ́ òṣèlú alájùmọ̀ṣe ní gbèdéke wákàtí 24 láti wá fi ìdí ìka àlébù àti ẹ̀sùn tí wọ́n fi kàn án múlẹ̀ lórí bí wọ́n ṣe ní pé owó èyí tí ń lọ bíi mílíọ̀nù 10 dọ́là ọ̀nà ni wọ́n mọ̀ tẹ́wọ́ gbà láti ṣe àgbékalẹ̀ àbọ̀ òfin kan àti ìmúṣẹ rẹ̀ lẹ́yìn tó ní í ṣe pẹ̀lú ìṣe rẹ̀ nímọ́lé. Wọ́n ní ilé ọ̀nà ló sọ̀rọ̀ tí wọ́n sì ní pé ẹ wo gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, àwọn fẹ́ kí ẹni tó fi ẹ̀sùn kan àwọn náà kó wá wí tẹnu rẹ̀. Wọ́n ní pé ní ọjọ́ ajé Monday níbi ìgbésẹ̀ ìfimúfínlẹ̀ léyìí tó wáyé láti ọwọ́ ìgbìmọ̀ tẹ́kótó kan tí wọ́n fi lọ́lẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún, agbẹnusọ ẹgbẹ́ òṣèlú CUPP Umo Ugochinyere, ẹni tó nàka àléébù nínú ọ̀rọ̀ rẹ̀ àti àtẹ̀jáde kan tó fi léde, òun náà ló ti sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ kan tó tẹ̀ ń lọ́wọ́ ó ṣe àfihàn rẹ̀ àti ìfimúfínlẹ̀ tí òun ṣe wípé ó dàbí ìgbà tó jẹ́ pé wọ́n fún Ilé Ìgbìmọ̀ Asòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà kejì ní owó láti ṣe agbátẹrù àbọ̀ òfin ni, bí bẹ́ẹ̀ kọ́ ni ó ṣe wá lè yá wọn lára báyìí nígbà tí wọ́n ń tàkòtú ọ̀rọ̀ síra wọn, tí wọ́n sì wí pé kóun náà wá wí tẹnu rẹ̀ láàrin ìgbìmọ̀ ọ̀hún. Wọ́n ní ṣe náà ni Umo wá síbi Ilé Ìgbìmọ̀ Asòfin ọ̀hún níbi ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀, bí kò ṣe wípé ó rán àwọn ikọ̀ rẹ̀ tó jẹ́ agbẹjọ́rò rẹ̀ wá. Ẹ jẹ́ ká dókè lọ́hùn, à ń bọ̀.
Èmi mo nílẹ̀, èmi mo nílé mi, ṣùgbọ́n wọn ò jẹ́ kọ́kàn mi ó balẹ̀. Ǹjẹ́ ó gba ìwé àṣẹ èmi mo nílẹ̀, èmi mo nílé mi C of O látọ̀dọ̀ ìjọba? Rárá o, èmi ò gba ìwé àṣẹ kankan, ṣùgbọ́n èmi mo ní nǹkan mi. Dandan ni o gbọ́dọ̀ gba ìwé àṣẹ èmi mo nílẹ̀, èmi mo nílé C of O látọ̀dọ̀ ìjọba. Ìgbà yẹn ló tó lẹ́nu ọ̀rọ̀ lórí dúkìá rẹ. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣètò bẹ́ẹ̀ ṣe gba ìwé àṣẹ èmi mo nílẹ̀, èmi mo nílé mi C of O látọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ìrọ̀rùn àti owó pínísín. Láàárín 60 ọjọ́ péré wàá rí C of O rẹ gbà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣètò àwọn káàdì tó dàbí recharge card. Káàdì yìí lẹ máa kọ́kọ́ rà pẹ̀lú ₦6,000. Ìlànà bẹ́ẹ̀ ṣe lo káàdì yìí ti wà lára ẹ̀. Ìyẹn lẹ máa fi gba fọ́ọ̀mù. Ẹ lè rí àwọn recharge card yẹn rà ní gbogbo ìjọba ìbílẹ̀ àti ìjọba ìbílẹ̀ onídàgbàsókè tó wà jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́. Èèyàn 2,000 tó bá kọ́kọ́ wá yóò jẹ́ àǹfààní ẹ̀dínwó ìdá 15 nínú owó tí wọ́n fẹ́ san. Bákan náà lẹ́tún lè lo C of O yìí láti fi ya owó. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé sí i, pè sórí nọ́mbà yìí: 0700 696 52637, 0700 696 52637.
Tó ẹ jí ń bẹ̀rẹ̀ níbi tí mo mú délẹ̀ ká ọ wá ní pé nígbà tí wọ́n fẹ́ máa gbọ́ ọ̀rọ̀ náà láti ẹnu ẹni tí ó fi ẹ̀sùn kàn wọ́n, wọ́n ní wọ́n wọlé rárá, wọn ò sì rí àwọn agbẹjọ́rò rẹ̀ ní wọ́n rí lẹ́yìn tó taari síwájú, tí àwọn agbẹjọ́rò sì ní pé àwọn ti lọ sí ilé ẹjọ́ gíga àpapọ̀ orílẹ̀-èdè yìí láti dá ìgbìmọ̀ náà lọ́wọ́ kọ wípé kó má wulẹ̀ tanná wádìí tí ẹni tó jẹ́ oníbàárà àwọn sọ. Ṣùgbọ́n sá wọ́n ní pé ìgbìmọ̀ yìí ọ̀nà ni wọ́n mọ̀ gbé kalẹ̀ ní ọjọ́ 5 oṣù 5 láti mọ̀ bóyá òótọ́ ni ẹ̀sùn tí wọ́n fi kan ilé-ìgbìmọ̀ asòfin, àti pé wọ́n ní pé aṣíwájú ọmọlé léyìí tí ó pọ̀ jùlọ Alhassan Ado Doguwa àti olùkú rẹ̀ tó jẹ́ aṣíwájú ọmọlẹ́gbìmọ̀ asòfin léyìí tí ó kéré jù yùn Ndudi Elumelu, òun náà ni wọ́n mọ̀ pawọ́pọ̀ tí wọ́n sì ní pé ẹ wo kò sí bọ̀rọ̀ ṣeré, àwọn sì faramọ́ ìgbésẹ̀ ilé ìgbìmọ̀ asòfin ni. Wọ́n ní tá a bá rántí tá a bá gbàgbé, ẹni tó jẹ́ adarí ilé ìgbìmọ̀ asòfin Fẹ́mi Gbàjàbíàmílà, òun náà ló ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ ẹlẹ́ni 15 ọ̀hún láti tanná wádìí ẹ̀sùn àti ìka àlébù tí wọ́n nà sí ilé ìgbìmọ̀ asòfin, gẹ́gẹ́ bí igbákejì adarí ilé ìgbìmọ̀ asòfin ọ̀hún Ahmed Wase bó ṣe béèrè fún wọn. Wá ní ẹ wò ó ṣe rí bí ìgbésẹ̀ náà. Wọ́n ní nígbà tí wọn ò tún wá rí Ugochinyere láti wá ní àná òde yìí, wọ́n tún wá ní pé àwọn fún ní wákàtí 72 léyìí tó pé tó bá di ọjọ́bọ̀ Thursday àwọn fẹ́ kó wá yọjú. Tá a bá rántí tá a bá wá gbàgbé, wọ́n ní ọjọ́ ajé Monday yìí kan náà ọ̀hún náà ni ẹnìkan léyìí tó jẹ́ adarí àjọ kan tí wọ́n pè ní Bill and Melinda Gates Foundation tó sì sọ̀rọ̀ wípé ẹ wo ṣe rí àwọn gbọ́ fèrèfèrè ní orí ìtàkùn ayélujára àti ní ojú àwọn ìwé ìròyìn wípé àjọ àwọn náà ni ó ṣe agbátẹrù òfin ọ̀hún, àti wípé àwọn fún Ilé Ìgbìmọ̀ Asòfin àgbà kejì ní owó. Wọ́n ní kò sí ní tó jọ wípé ọ̀rọ̀ kọlọkọlọ ni tí wọ́n fẹ́ fi kọ́ ọkọ́ àwọn lọ́rùn, àti pé wọ́n fẹ́ máa fi èrí igi ọ̀rọ̀ òṣèlú yí òbí àwọn lára ni.
Káàbọ̀.
O ṣeun.
Lóòótọ́ ni Yorùbá máa ń pòwe pé arọ tó ń dáràn ní ọrùn ẹlẹ́sẹ̀ méjì ní dá sí. Àmọ́ lọ́tẹ̀ yìí, ìjọba àpapọ̀ ilẹ̀ wa ti jẹ́ kó yé wa wípé báńkì àpapọ̀ ilẹ̀ wa CBN àti iléeṣẹ́ elépo NNPC ní ó gbọ́ bùkátà ilégbèé àti ọ̀rọ̀ owó oúnjẹ àwọn ọmọ orílẹ̀-èdè yìí tí wọ́n kó wá láti ilẹ̀ òkèèrè fún àwọn ọjọ́ 14 tí wọ́n yóò lò níbùdó ìyanisọ́tọ̀. Mínísítà fọ́rọ̀ ilẹ̀ òkèèrè ńlẹ̀ yìí, Ọ̀gbẹ́ni Geoffrey Onyeama, ló ṣàlàyé bẹ́ẹ̀ lánàá nílùú Àbújá lásìkò tó ń bá àwọn ikọ̀ iléeṣẹ́ ààrẹ eléyìí tó mójútó ọ̀rọ̀ àrùn COVID-19 ṣèpàdé papọ̀. Ó ní ọwọ́ rẹ̀ yìí jẹ́ ìfọwọ́sowọ́pọ̀ báńkì CBN, Ọ̀gbẹ́ni Godwin Emefiele, àti gíwá àgbà fún iléeṣẹ́ elépo NNPC, Ọ̀gbẹ́ni Mele Kyari. Sọ́ni à ń pé gbọ́n ni ẹnìkan kì í pé gọ̀. A ó rántí pé lọ́jọ́ Jímọ̀ ọ̀sẹ̀ tó kọjá ní mínísítà fọ́rọ̀ àyíká, Ọ̀mọ̀wé Mahmood Abubakar, dárò pé kí ló dé Tí wọn kò fi bẹ báńkì CBN àti iléeṣẹ́ NNPC pé kó bá wọn gbọ́ bùkátà àwọn èèyàn yìí, pẹ̀lú bí ọrùn ṣe ń wọ ìjọba àpapọ̀ lọ lórí bùkátà gbogbo tó ń gbọ́ lórí ọ̀rọ̀ COVID-19 náà. Mínísítà fẹ́tò ìlera ní àfi bí ìgbà tí àwọn ọ̀gá iléeṣẹ́ méjèèjì ọ̀hún rí ọkàn ìjọba ni. Ìdí ni pé ọwọ́ kan ni àwọn méjèèjì gbà láti tẹ́rí sí bùkátà ọ̀hún, eléyìí tí owó rẹ̀ tó bílíọ̀nù 1 náírà tí wọn yóò ná lórí àwọn ọmọ orílẹ̀-èdè yìí tí wọ́n lọ kó wá láti ilẹ̀ òkèèrè tó tó bíi 4,000.
Tó ẹ jí kí n mọ ọmọ ilé ìwà lèyí tó sì ní í ṣe pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè China tí wọ́n ní pé wọ́n jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀ ṣègùn lórí ìgbésẹ̀ àti jẹ́ kí àrùn COVID-19 kó di àfẹ́yìn tẹ́gun alárẹ̀ fi sọ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní ikọ̀ akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀ ṣègùn ọmọ orílẹ̀-èdè China lẹ́yìn tí wọ́n gúnlẹ̀ sí orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́jọ́ 8 oṣù kẹrin ni wọ́n ti parí iṣẹ́ wọn báyìí o, àti pé wọ́n wá ti mọ bí wọ́n ṣe padà sí ìlú Beijing tí í ṣe olú ìlú orílẹ̀-èdè náà, bó ti jẹ́ pé àwọn ọkọ̀ ojú òfurufú akérò lẹ́yìn tó yẹ pé wọ́n lè bá lọ ni wọn ò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí. Nǹkan tá a rí gbọ́ tí ìwé ìròyìn The Punch lẹ́yìn tí wọ́n jábọ̀ rẹ̀ ọ̀hún náà ni pé àwọn èèyàn yìí wọ́n ti parí iṣẹ́ tí wọ́n wá ṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà, nínú èyí tá a ti rí ríran àwọn akọ́ṣẹ́mọṣẹ́ elétò ìlera orílẹ̀-èdè yìí lọ́wọ́ láti pinwọ́ ìtànkálẹ̀ àrùn COVID-19 àti láti bá ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ṣe àbápín nínú ìrírí wọn wípé ọ̀nà tá à ń gbà tá a fi ń tọ́jú rẹ̀ lélẹ́yìí àti pé bó ṣe ń ṣe àwọn èèyàn àwọn lélẹ́yìí bí àwọn sì ṣe ń tọ́jú rẹ̀ lélẹ́yìí. Wọ́n ní àwọn èèyàn 15 ló jẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ elétò ìlera lẹ́yìn tí wọ́n mọ dídá ọwọ́ àti títẹ̀ ẹsẹ̀ tá a bá ń sọ̀rọ̀ nípa àjàkálẹ̀ àrùn tó ní ṣe pẹ̀lú èémí. Bákan náà ni iṣẹ́ tó bá ní ṣe pẹ̀lú iṣẹ́ abẹ ní àgọ́ ara àti àwọn àrùn míì. Wọ́n sọ débi pé ọ̀kan nínú wọn òun náà ló jẹ́ akọ̀ròyìn. Wọ́n ní àwọn èèyàn yìí ni wọ́n tẹkọ̀ òfurufú wá sí orílẹ̀-èdè wa Nàìjíríà nípasẹ̀ ìwé tí wọ́n fi pè wọ́n láti ọ̀dọ̀ iléeṣẹ́ kan lẹ́yìn tó jẹ́ CCECC tó jẹ́ onímọ̀ ẹ̀rọ tí ń roko ajé ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ṣùgbọ́n tó yẹ pé orílẹ̀-èdè China òun náà ló ti wá. Wọ́n ní pé ẹni tó jẹ́ ọ̀gá àgbà tí ń darí iléeṣẹ́ ọ̀hún, Ọ̀gbẹ́ni Jacques Liao, òun náà ló sàn ketí ọ̀rọ̀ yìí wípé ẹ̀ wo ṣe rí àwọn èèyàn ló sì wà nílùú Àbújá níbi tí wọ́n dé sí, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti parí iṣẹ́ tí wọ́n wá ṣe, ṣùgbọ́n wọn ò tí ì mọ bí wọ́n ṣe padà sí orílẹ̀-èdè wọn ni, nítorí pé kò tí ì sí ọkọ̀ òfurufú tó lè dá wọn padà. Tá a bá rántí, tá a bá gbàgbé, ẹni tó jẹ́ mínísítà fún ètò ìlera lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Dókítà Osagie Ehanire, ó mọ̀ sọ di mímọ̀ lákòókò tó ń jábọ̀ iṣẹ́ ìríjú ikọ̀ náà lẹ́yìn tí wọ́n gbé kalẹ̀ láti pín wá àjàkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà fún àwọn aráàlú wípé ẹ wo ṣe rí àwọn ò lè sọ láríjà ibi tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀ ìṣègùn ọmọ orílẹ̀‐èdè China lẹ́yìn tó wọ́n ní pé kí wọ́n wá bá ń ṣe bó ṣe tó àti bó ṣe yẹ lórí ọ̀rọ̀ COVID-19 lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní ẹ̀tí ẹ̀wá mọ tó ṣẹlẹ̀ ni ṣe rí ilé iṣẹ́ lẹ́yìn tó pè wọ́n wá, àwọn náà ni wàá mọ nǹkan tí wọ́n fẹ́ ṣe ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ṣùgbọ́n Ọlọ́run rínú ilẹ̀ ríkà, àwọn ò tiẹ̀ mọ nǹkan kan nípa wọn. Ṣùgbọ́n sálánà òde náà wọ́n lẹ́nìkan tí wọ́n pè ní Michael Jan Igaho lẹ́yìn tó jẹ́ alámòjútó iléeṣẹ́ ọ̀hún, ọ̀nà ló mọ̀ pa bìyú àbìdùn tó sì ní pé ṣe rí àwọn 15 yìí, àní pé wọ́n sì wà ní àkàtà wọn, wọn ò tí ì lọ. Ọ̀ ń sọ̀rọ̀ yìí nígbà tí ń fèsì sí ọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n ní pé ẹ̀ha ẹni rè sọ ẹ̀ha ẹni rè ó sọ débi pé ọ̀rọ̀ àwọn oníròyìn wọ́n ní pé bó o ní gbèsè ọmọ lóòkú ṣe kan nílùú náà, wípé kò yẹ kí wọ́n máa bi àwọn léèrè ibi tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀-ṣègùn bá wà, nítorí pé aláwọn ò mọ nǹkan kan ń pa wọn, bẹ́ẹ̀ náà sì ni àwọn òsìríṣẹ́ ìríjú wọn kankan tí wọ́n wá ṣe lórílẹ̀‐èdè yìí.
Ọ̀gbẹ́ni Michael Ogunṣínà, ẹ gbọ́, ṣó tọ́ àbí ò tọ́ láti mọ béèrè nípa àwọn ọmọ orílẹ̀-èdè China tí wọ́n ń pè ní dókítà?
Akọ́ṣẹ́mọṣẹ́.
Àmọ́ tó jẹ́ pé iléeṣẹ́ tó ń ṣiṣẹ́ ìmọ̀ ẹ̀rọ ló gbà wọ́n síṣẹ́, akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn òyìnbó wọ́n sì pè wọ́n.
Ẹ òun ló ṣàtọ́nà wọn bí wọ́n ṣe wá sí orílẹ̀-èdè wa Nàìjíríà.
Iléeṣẹ́ tó ń mójútó ìmọ̀ ẹ̀rọ ó ṣàtọ́nà bí wọ́n ṣe gbà àwọn dókítà wá sórílẹ̀-èdè wa Nàìjíríà.
Torí pé ó jẹ́ orílẹ̀-èdè wọn náà ni wọ́n ti wá, àwọn wọn tó wá ní pé wọ́n ti parí iṣẹ́ tí wọ́n wá ṣe.
Ẹ gbọ́, ṣé látijọ́ tí wọ́n ti dé, àwọn 15 yìí, ǹjẹ́ ẹ rí kà àbí ẹ rí wò lórí ayélujára ipasẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè China yìí?
Ẹ má gbàgbé Mr. Ogunṣínà, ẹni tí ó jẹ́ onímọ̀ ṣègùn tó yẹ kí wọ́n fà wọ́n lé lọ́wọ́, wọ́n ní pé àwọn ò mọ nǹkan kan nípa wọn.
Dókítà wọ́n sì pè wọ́n.
Wọ́n sì ní pé wọ́n ti parí iṣẹ́ tí wọ́n wá ṣe, iṣẹ́ wọn wá ṣe.
Mo rántí pé kí wọ́n tó dé, Ọ̀pọ̀lọpọ̀ ìwé ìròyìn ló gbé pé àwọn dókítà ń bọ̀ sí Nàìjíríà láti wá ràn án lọ́wọ́.
Láti orílẹ̀-èdè China.
Láti China, láti wá ràn án lọ́wọ́ lórí COVID-19. Mo tún rántí dáadáa pé àwọn NMA, àjọ àwọn dókítà ní orílẹ̀-èdè wa, nígbà yẹn wọ́n fapá jánu pé àwọn ò fẹ́ ọkàn máa wà nǹkankan.
Páwọn ọ̀fẹ́.
Nígbà tí mínísítà fún ètò ìkànsí aráàlú, information, Alhaji Lai Muhammed, táwọn máa sọ̀rọ̀ ńgbà yẹn, wọ́n ní àgbókò sí wa làwọn náà wọ́n fẹ́ wá kún àwọn dókítà wa lọ́wọ́ ni. Àmọ́ rántí nígbà yẹn wọ́n ní wọ́n fẹ́ kún wọn lọ́wọ́ ni.
Ibùdó ìyanisọ́tọ̀ wo lọ́n ti wá ṣiṣẹ́?
So ìtumọ̀ ẹ̀ ni pé àwọn tó wà ní gbọnú àṣẹ, àwọn ààrẹ wa, wọ́n mọ̀ pé wọ́n ń bọ̀ sórílẹ̀-èdè, pé dókítà ni wọ́n ń bọ̀ sí orílẹ̀-èdè wa láti wá ràn wá lọ́wọ́ láti gbógun ti àrùn coronavirus. Nígbà tá a dẹ̀gbọ́n, nígbà tó ń dé, wọ́n ya fọ́tò, ó wà lórí ẹ̀rọ ayélujára gbogbo wọn lórí pé wọ́n ti dé sórílẹ̀-èdè wa, àdẹ̀rí wọn.
Gbogbo ayé lórí wọn.
Nígbà tó di bí ọjọ́ 14 tó kọjá, tó tọ́sí 2 kọjá, táwọn èèyàn béèrè pé àwọn dà, ṣe bẹ́ẹ̀ ni wọ́n ràn wá lọ́wọ́ ní àárí wọn ní kankan.
Wọ́n ní
Àwọn NMA, wọ́n láwọn ò rí wọn. Àwọn kọmíṣánná fún ètò ìlera lẹ́kọ̀ọ́, Professor Akin Àbáyọ̀mí, wọ́n láwọn ò rí wọn. Nígbà tí ọ̀sẹ̀ tó kọjá tí mínísítà fún ètò ìlera máa sọ̀rọ̀, wọ́n ní à wọ́n wá lóòótọ́, àmọ́ kì í ṣe àlejò wa, àwa kọ́ la pè wọ́n, àmọ́ bọ́ ṣe rìn o, àmọ́ bọ́ ṣe rìn o. Mo dẹ̀ rántí mo á farabalẹ̀ rò pé ah, Lai Muhammed, wọ́n sọ pé àwọn
Àwọn mọ̀ ń pa rẹ̀, wọ́n ń bọ̀ wá ràn wá lọ́wọ́ ni.
wọ́n fún wa ràn wá lọ́wọ́ fún coronavirus yìí ni. Wọ́n ní àwọn ò mọ̀ ń pa ẹ̀, táwọn o, àwọn ò mọ̀ ń pa ẹ̀. Lẹ́yìn yẹn ni ọ̀rọ̀ wa ń jáde pé àràrà o, wọ́n kàn lò wá, wọ́n kàn lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti mọ orílẹ̀-èdè yìí bẹ́ẹ̀ ni pé wọ́n mọ̀ parọ́ fún wa pé kán lè ráyè wọlé.
Ẹ kí làwọn oyún wá ṣe?
Kí wọ́n á ṣe?
Ṣe rí, ẹ jẹ́ ká fi nǹkan táwọn ṣe sílẹ̀, ẹ jẹ́ ká fi nǹkan táwọn ṣe
Ẹ́
Torí pé kò yé yín àbí?
sílẹ̀, ẹ jẹ́ tó náà sọ fún wa táwọn ṣe. Àmọ́ kí ló dé táwọn mínísítà tiwa tó parọ́ fún àwa pọ́n fún àrọ̀ àlọ́wọ́ ni nígbà tó pọ̀ ràn wá lọ́wọ́?
dókítà wọ́n pè wọ́n. Àní wọ́n ní dókítà ni wọ́n, àmọ́ iléeṣẹ́ tó ń mójútó tó mọ̀ nípa ìmọ̀ ẹ̀rọ ló ṣàtọ́nà wọn.
Ṣe rí, ìyẹn ò ṣe wàhálà, wọn kò sí tán lè jẹ. Àmọ́ tẹ̀mí sọ ni pé kí ló dé tí mínísítà fún ẹ̀rọ information ti wa kó tó jáde pé àwọn kìíní ń bọ̀ àárọ̀ wà lọ́wọ́, láì mọ̀ pé iléeṣẹ́ tó ń ṣe ọ̀nà, China Civil Engineering Construction Company, CCECC, àwọn ni wọ́n pọ̀ wọn akọ́ wá sílé.
Kí wọ́n tó jáde pé.
Kí ló dé parọ́ fún wa? Kí ló dé?
Talẹ̀ wá ń béèrè ìbéèrè ń talẹ̀ ń dojú ẹ̀kọ́.
Ṣẹ́rí kìíní
Nígbà tẹ̀ wá ń béèrè lọ́wọ́ èmi ní ìsìn bóò ní sùn wá fún yín lésì rẹ̀.
ṣẹ́rí nǹkan tá a sọ ni pé àwọn ká ní pé orílẹ̀-èdè tí à ń tẹ̀lé òfin ni, tí kì í ṣe pé àwọn aṣẹ̀màálù ẹran bá lè pọ̀ láàrin wa, tí kì í ṣe pé àwọn adarí kan wà tó jẹ́ pé fi wọ́n lẹ̀ bọ́ ṣe wà ni. Àwọn ìbéèrè balẹ̀ ẹ̀ka béèrè lọ́wọ́ Alhaji Lai Muhammed pé ńgbà tẹ́ mọ̀ pé àwọn kìíní ẹ̀yin kọ́ lẹ pè wọ́n wá, ńgbà tẹ́ mọ̀ pé àwọn kìíní kì í ṣe pé wọ́n ràn wá lọ́wọ́, kí ló dé tẹ́ fún àwọn oníròyìn pé wọ́n ràn wá lọ́wọ́ lórí coronavirus ni?
JAMB question ni. JAMB question ni. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Àjọ kan tí kìí ṣe ti ìjọba tó máa ń jà fún àwọn ohun tó bá jọmọ́rọ̀ ẹ̀tọ́ àwọn mùsùlùmí nílẹ̀ yìí ti gba àwọn ìjọba ìpínlẹ̀ gbogbo lórílẹ̀‐èdè wa Nàìjíríà nímọ̀ràn láti má ṣe tí ì ṣí àwọn mọ́ṣáláṣí gbogbo tó wà ní títìpa lákòókò yìí. A rántí pé nínú ọ̀rọ̀ tí ààrẹ Muhammadu Buhari bá àwọn ọmọ orílẹ̀‐èdè yìí sọ ní ọjọ́ 27 oṣù kẹrin ọdún yìí ló gbé kéde pé òfin eléyìí tó de títa kété síra ẹni àti eléyìí tó de ìpéjọpọ̀ ní ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí ṣì wà bó ṣe wà náà o. Àmọ́ níṣe ni ìjọba ìpínlẹ̀ Borno, Gombe, Zamfara àti àwọn ìpínlẹ̀ kan ti pàṣẹ wípé kí àwọn ilé ìjọsìn gbogbo láwọn ìpínlẹ̀ wọn máa bá ìsìn wọn lọ ní pẹrẹwu. Nínú àtẹ̀jáde kan tí olùdarí ikọ̀ yìí, Ọ̀gbẹ́ni Isiaq Akíntọ́lá, fi síta lánàá, ó ṣe lálàyé pé ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ gan ewu ni o, pẹ̀lú ìgbésẹ̀ tí àwọn ìjọba ìpínlẹ̀ náà gùn lé eléyìí tó léwu púpọ̀ fún ètò ìlera àwọn aráàlú. Kò ṣàìwá rọ àwọn mùsùlùmí láti yẹra fún kíkírun jọ̀mọ́ títí di ìgbà tíjọba àpapọ̀ bá tó gbẹ́sẹ̀ kúrò lórí òfin ọ̀hún. Ó ní bí àwọn ìjọba ìpínlẹ̀ kan ṣe ń gbèrò láti jẹ́ kí àwọn èèyàn máa bá iṣẹ́ òòjọ́ wọn lọ́kù díẹ̀ káàtó, torí pé kò tọ́ bẹ́ẹ̀ náà ni ò yẹ kí àfọlọ́run ṣọ́ wa máa fi okùn ọ̀gẹ̀dẹ̀ gun ọ̀pẹ, torí bí Ọlọ́run bá ń ṣọ́ wa, ó yẹ kí àwa náà máa ṣọ́ra wa kí àbíkú wa má bà wá lọ rèé sọ olóògùn dèké. Pẹ̀lú bí gbogbo ayé ṣe ti mọ̀ wípé àrùn coronavirus yìí kò tí ì gbóògùn, ó ní kò ní dára o káwọn mùsùlùmí fi wàdùwàdù rán ara wọn lọ sínú sàárè. Ọ̀gbẹ́ni Isaac Akíntọ́lá ni kò sí àní-àní, gbogbo ayé ló mọ̀ pé ìséde yìí mú ìnira púpọ̀ dání, ṣùgbọ́n a gbọ́dọ̀ faradà ni torí ká má bàa wá fi ìkánjú lá ọbẹ̀ gbóná.
Ẹni bá sì ti kú tiẹ̀ tọ́nù. Ó ní káwọn mùsùlùmí má jẹ́ kí àwọn ìjọba kan tì wọ́n lùgbò. Bákan náà ló rán àwọn ìjọba ìpínlẹ̀ gbogbo létí pé ìgbìmọ̀ tó mójútó ọ̀rọ̀ ẹ̀sìn Islam lórílẹ̀‐èdè yìí gan ti gba àwọn mùsùlùmí nímọ̀ràn pé wọn kò gbọ́dọ̀ kírun jàmá kankan lákòókò yìí. Kó ṣe pé ó tẹ̀síwájú, Dékúnlé Máyọ̀wá fẹ́ polówó jágbọ́n iṣẹ́ tó ní fún wa.
Súlè, kò wá sí nǹkan bí.
Ẹnu mi korò, inú pàápàá ń lọ́ mi, bẹ́ẹ̀ sì ni sàrí ti fẹ́ parí.
Tọ́ àwọn ohun méjì nínú mẹ́fà tí ń ṣokùnfà àyà títa nìyẹn o. Àwọn mìíràn ní inú kíkún, ọ̀fun títa, àyà títa àti ikùn títa. Mo máa ń lo Andrews Liver Salt ní ìgbàkúgbà tí èyíkéyìí nínú àwọn àmì wọ̀nyí bá farahàn.
Nísìnyí mo lè gba àwẹ̀ Ramadan láìsí yọnu.
Andrews Liver Salt ń gbógun ti ní kíkún àtàyà títa ń wàrà sẹ́sà. Tíyàtọ̀ bá sí lẹ́yìn ọjọ́ 2, kàn sí dókítà rẹ.
Bójúmọ́ bá ti mọ́, ọ̀yẹ́ máa ń la o. Ọ̀yẹ́ tó la lónìí o, ọ̀yẹ́ ire ni. Ẹ kú ojúmọ́ lọ́dẹ̀dẹ̀ yìí o.
Sọ̀rọ̀ ẹ jẹ́ ká mọ̀ mú lọ́kàn kejì jẹ́jì bẹ̀rẹ̀ níbi tí Fúnkẹ́ ti dánu dúró léyìí tó ní í ṣe pẹ̀lú ìgbésẹ̀ Wọn bá máa bọ̀wọ̀ fún lórí afẹ́fẹ́ ni lọ́ọ̀rẹ́ ìjókòó mọ́kòsí lẹ́mìí ẹ̀wẹ̀.
Ó mọ̀ ń pè mí lóko.
Ní ìpínlẹ̀ Taraba, ìjọba ìpínlẹ̀ ọ̀hún ti kéde ìsọdi mímọ̀ wípé kí gbogbo àjọ ẹlẹ́sìnjẹ̀sìn kí wọ́n padà sí ẹnu sẹ́ẹ̀sì wọn. Wọ́n ní pé igbákejì gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún, Haruna Manu, ọ̀hún náà ló sọ léyìí di mímọ̀ lọ́jọ́ ajé Monday nígbà tí wọ́n bá tìkìrìtìkìrì àwọn ènìyàn ìpínlẹ̀ ọ̀hún sọ̀rọ̀ nílùú Jalingo níbi ọ̀rọ̀ alátagbà léyìí tó ṣe. Ó sọ di mímọ̀ wípé ẹ̀wò àwọn ti fún wọn láǹfààní báyìí wípé kóńkálukú kó máa bá iṣẹ́ rẹ̀ lọ, bẹ́ẹ̀ ni kóńkálukú sì máa pe Ọlọ́run rẹ̀ níbi tó bá fẹ́ báyìí. Ṣùgbọ́n ṣá o, ó wáá fi òté rẹ̀ lélẹ̀ wípé bá a ṣe ní pé kí kóńkálukú kó máa bá iṣẹ́ ìsìn rẹ̀ lọ, ó ní ṣe rí gbogbo àwọn ìlànà lẹ́yìn tó wà ńlẹ̀ tẹ́lẹ̀ láti pinwọ́ ìtànkálẹ̀ àrùn COVID-19 bíi títa kété sí rẹ̀ ni àti ìgbésẹ̀ míì, òun náà ni a gbọ́dọ̀ ṣe àmúlò. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn tún pawódà, bẹ́ẹ̀ ni àwọn tún tún àwòṣe. Bákan náà ló kéde rẹ̀ wípé àwọn ti dẹ́kun òfin lẹ́yìn tó de lílọ bíbọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún náà kó lè bá àrò àwọn ènìyàn lọ́rùn náà dẹ̀ ni o. Ẹ jẹ́ wá padà sí ìpínlẹ̀ Kogi báyìí. Wọ́n ní pé ẹni tó jẹ́ adarí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Kogi, Matthew Kọ́láwọlé, ọmọ ti sọ̀rọ̀ tó sì rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wípé kí wọ́n dákun dábọ̀ o, kí wọ́n fi òpin sí ìgbésẹ̀ òfin kónílógbélé lẹ́yìn tí wọ́n gùn lé láti pinwọ́ ìtànkálẹ̀ àrùn COVID-19. Adarí ilé ìgbìmọ̀ asòfin ọ̀hún, ẹni tó ní pé òun fi ara mọ́ òté àti ibi tí gómìnà ìpínlẹ̀ ọ̀hún Yahaya Bello tẹ̀ sí lórí àjàkálẹ̀ àrùn náà, ó ní ẹ̀ wò ó, tá a bá wò ó dáadáa, bí ìlú bá dá sí méjì, ó ní tọba òun náà ni òun ó ṣe o. Oníṣẹ́ rí ojú tí gómìnà fi wo ọ̀rọ̀ òun, òun náà ni òun náà fi wo ọ̀rọ̀ COVID-19. Ó ní pé ó dàbí ìgbà tó yẹ pé owó òṣèlú ó mọ̀ ti wo ọ̀rọ̀ náà, wípé wọ́n sì ń lò ó gẹ́gẹ́ bí irinṣẹ́ òṣèlú láti máa jẹ́ kí ètò ọrọ̀ ajé àǹfààní rẹ̀ kó máa rangún sí ọ̀dọ̀ wọn ni. Ó ní kí làwọn ń pọ́n gẹ̀gẹ̀ nínú 500 tó jẹ́ pé tá a bá ti mú ejò kúrò ńbẹ̀ yóò kù 300. Ó ní pé wọ́n ti ń pọ́n jẹ̀bẹ̀ àrùn COVID-19, wọ́n ti ń pọ́n jù ọ̀nà ló wá dàbí gbà tó pé kò fẹ́ẹ̀ síru rẹ̀. Ó ní ẹsẹ̀ àmọ́ wo gbogbo àpẹẹrẹ tí wọ́n ní pé àmọ́ rí, àpẹẹrẹ bíbà, àpẹẹrẹ ọ̀fun dúdùn àbí àpẹẹrẹ bí òfìkì àti àwọn nǹkan míì, ọ̀nà ní ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tó sì jẹ́ pé a ní ta fi ń wò ó nítorí èdè yìí kì í ṣe nǹkan tí a kàn máa tẹ́pọ̀ lórí táwa aṣọ di bàbàrà. Ó ní ẹ wá wò ó, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ adarí ilé ìgbìmọ̀ asòfin, ó ní pé àwọn ti ṣe ìfilọ́lẹ̀ òfin kan láti pinwọ́ ìtànkálẹ̀ àrùn ní ìpínlẹ̀ ọ̀hún bó bá fi lè dásẹ̀ wọbẹ̀. Bákan náà sì ni àwọn ti gbé ìgbìmọ̀ kan náà kalẹ̀ lẹ́yìn tí yóò bá ìjọba ìpínlẹ̀ ọ̀hún foríkorí lórí ọ̀nà tá à ń gbé gbà, pàápàá jùlọ lórí òté tán gangan fi sílẹ̀ láti pinwọ́ rẹ̀.
Sọ́ni pọ́nlá ṣẹ́fọ̀n tí ó bá ṣoje kó ṣoje, bí ó bá sì ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀, torí Yorùbá ní ọ̀rọ̀ òní tóbi káfọ̀bẹ bù ú. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní pẹ̀lú bí nǹkan ṣe rí lórí ọ̀rọ̀ àrùn COVID-19 tó mú kíjọba gbé òfin títa kété síra ẹni tòun ti gbígbé ilẹ̀kùn àwọn ilé ìjọsìn gbogbo ti pa kalẹ̀, ìjọba kò ní tí ì lè dẹ́kun lórí àwọn òfin tó gbé kalẹ̀ ọ̀hún o. Nígbà tí ẹnjìnìà Ṣèyí Mákindé ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ láṣàlẹ̀ àná nínú ilégbèé ìjọba Alágòdì lórí ibi tí nǹkan dé dúró lórí ọ̀rọ̀ àjàkálẹ̀ àrùn coronavirus nípínlẹ̀ Ọ̀yọ́, gómìnà ní ṣé kò má parọ́ tàn wá jẹ.
Ọwọ́jà àjàkálẹ̀ àrùn COVID-19 yìí ṣẹ̀ṣẹ̀ ń fojú hàn lójú méjèèjì báyìí nípínlẹ̀ Ọ̀yọ́ ni o. Fúndìí èyí, Gómìnà Mákindé ní pẹ̀lú àwọn àlàyé lọ́tùn lósì táwọn onímọ̀ nípa àrùn kòkòrò eléyìí tá a lè fojú rí sọ, wọ́n ní ibi tó bá fún gádígádí ní kòkòrò ọ̀hún ti máa ń ráàyè náà yẹ. Fúndìí èyí, ìjọba kò tí ì lè dẹ okùn lọ́rùn òfin tó gbé kalẹ̀ lọ́tùn lósì. Bẹ́ẹ̀ ló ní àwọn onímọ̀ yìí wọn ò sùn ọ, bẹ́ẹ̀ náà ni wọn ò wo lórí ọ̀nà àbáyọ, àti pé ó ṣeé ṣe kí èsì ìwádìí wọn ọ̀hún kó jáde síta kó tó di ìparí oṣù tá a wà nínú rẹ̀ yìí, eléyìí tó jẹ́ kíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ̀ọ́dọ́ tó da ọ̀run lásì lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Gómìnà Ṣèyí Mákindé, ẹni tó tún ṣe alága ikọ̀ tó mójútó ọ̀rọ̀ àrùn COVID-19 nípínlẹ̀ Ọ̀yọ́, ṣe lálàyé pé òní tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun lọ́wọ́ jẹ́ kí àwọn aráàlú mọ iléeṣẹ́ aládàáni kan níjọba ìbílẹ̀ Ìbàdàn South West tí 38 nínú àwọn òṣìṣẹ́ rẹ̀ nárùn coronavirus lára ní ọjọ́ 2 síra wọn. Gómìnà lòun fẹ́ dárúkọ iléeṣẹ́ náà torí kí àwọn ibùdó tó wà fọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lè bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí wọn, àti pé yóò tún fún àwọn aráàlú tó bá ti ṣàbẹ̀wò lọ sírúfẹ́ iléeṣẹ́ ọ̀hún láìpẹ́ yìí láǹfààní láti tètè lọ ṣe àyẹ̀wò ara wọn ní kíákíá kárùn ọ̀hún ó tó wọ̀ wọ́n lákìnyẹ̀mí ara. Gómìnà lòun yóò bá àwọn aṣáájú ẹ̀sìn gbogbo ṣèpàdé papọ̀ láàrin ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí lọ́rùngbà tí mọ ìgbésẹ̀ tí wọn yóò gbé lórí ohun tó wà ńlẹ̀ yìí, eléyìí tí yóò jẹ́ kí wọ́n lè mọ ìgbà àti àkókò tíjọba yóò ṣí àwọn ilé ìjọsìn wa gbogbo padà. Ọ̀gbẹ́ni Michael Ogunṣínà, kí ló dé tí àwọn èèyàn fẹ́ di adọ́run mòótọ́? Kí ló dé tó jẹ́ wípé kọ̀rọ̀ àwọn èèyàn máa ń gbàgbé pé kọ̀rọ̀ ayé ó sàn ju kọ̀rọ̀ ọ̀run lọ? À ń kì í, à ń sà á lójoojúmọ́, àwọn kan tún láwọn ò mẹ́ni òkú. Ọ̀rọ̀ àrùn coronavirus yìí, àwọn kan tún ní ṣé ṣọ́ọ̀ṣì, ṣé ìjọ wọn ti ti ṣọ́ọ̀ṣì, wọn ti ti mọ́ṣáláṣí, tá à ń lọ lọ́sàn-án, tá à ń lọ lóru, èwo la rí ṣe ń bẹ̀ tó fi wá di pé dandan ni wọ́n wá ń wà léjọba lọ́rùn wípé àfi lá kí wọ́n ṣe àwọn ilé ìjọsìn gbogbo tí wọ́n ti pa?
Ká kọ́kọ́ kí àwọn ẹni Ọlọ́run, àwọn olórí ẹ̀sìn wa àti ẹ̀sìn kìíní àti ẹ̀sìn kejì ní ìpínlẹ̀ tiwa yìí, bí wọ́n tiẹ̀ kú iṣẹ́, wọ́n kú fọmọnìyàn ṣe, wọ́n kú faradà, wọ́n kú faradà.
Wọ́n kú faradà. Wàláì.
Àgbà tán ti bí mi sáyé, mo rò bí ìgbà kan ṣẹlẹ̀ tí mi lọ ilé ìjọsìn fún odidi oṣù 3 àbóṣù 2 dé báyìí.
Olúwa rẹ̀ ti dọ́mọ èṣù nù,
Mo kí wọn, wọ́n kú faradà. Eléyìí fẹ́ ṣẹlẹ̀ rí, wọn ò níjọba lára.
torí àwọn ò níjọba lára.
Mo dẹ̀ mọ̀ pé bó ṣe ṣe náà, wọ́n béèrè lọ́wọ́ ìjọba pé gbọ́lá lè bẹ̀rẹ̀. Ìjọba dẹ̀ ni ó dàbí ẹni pé ẹ̀ tí lè bẹ̀rẹ̀ báyìí, bó ṣe kórìí náà nìyẹn, kò sí wàhálà. Mo kàn fẹ́ bẹ̀ wọ́n pé àwọn kan lọ́rọ̀ sí àárín wọn tí wọ́n lè dá wàhálà lẹ̀ sí àdúgbò, kí wọ́n fà wọ́n lé àwọn ọlọ́pàá.
Pàápàá jùlọ àwọn ilé ìjọsìn tá a bá rí pé wọ́n ti ń ṣèsìn tàbí mọ́ṣáláṣí tá a bá rí pé wọ́n ti ń kírun jọ̀mọ́ lágbègbè wa, ẹ mọ̀mọ̀ já dágun là.
Ìbá tún wá bóyá kẹ́ bá wa rọ àwọn agbófinró ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wa hàn yín kí wọ́n máa wo àwọn àdúgbò kọ̀ọ̀kan lọ. Ní àdúgbò kan, àwọn ilé ìjọsìn kan tó pé wọ́n ń ṣe ìṣòro, wọ́n ń lùlù, wọ́n ń ṣe gbogbo ẹ̀,
Àwọn kan ṣe báwọn èèyàn tiẹ̀ lùlù, àwọn eléyìí, àwọn kan wà wọn ò ní lùlù, wọn ó tilẹ̀kùn mọ́rí, wọ́n sì ń ṣèsìn.
Wọ́n sì pọ̀.
Ṣe rí, mo fẹ́ bẹ̀ agbófinró wa pé kàn jọ tó má lè ti mú náà báyìí, kó má gba rìbá, kó má gba owó ẹ̀yìn, torí tó máa ṣẹlẹ̀ ni pé tó bá ti mú wa 10,000 ní tá bá ti san, á máa ṣe tá a ṣe lọ. Ẹ má wò pé ọ̀rẹ́ mi ni pásítọ̀, ọ̀rẹ́ mi ni àfà, àwọn àdúgbò mi làáfà. Tá a bá ti mú ẹ, tẹ́ bá ti mú pé ṣèṣòfin ìjọba àbí ẹ gbé méjì sórí ọ̀kadà, ẹ já mú ẹ àbí ṣẹ́rí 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 tí mò ń sọ ni pé ẹ jẹ́ kí a fi iṣẹ́ yìí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ọlọ́run bẹ́nu ilé àwa náà ló ṣe dandan gbà bá dé mọ́ṣáláṣí àbí ṣọ́ọ̀ṣì ká tó lè sin lọ́hùn.
Ṣe mọ̀ pé nígbà kan ní orílẹ̀-èdè yìí kò fẹ́ sí, ẹ wo ìpínlẹ̀ Èkó tó súnmọ́ wa dáadáa ń bí, wọ́n ti pa pátápátá. Ẹ wo ìpínlẹ̀ Ògùn, wọ́n ti pa pátápátá.
Bẹ́ẹ̀ ni
Kódà nípínlẹ̀ Ọ̀ṣun, àmọ́ gómìnà tiwa torí pé ó fẹ́ràn wa, fẹ́ràn pé àṣìṣe ó dá à ní ti gbogbo ìpínlẹ̀ tiwa.
ṣáà náà tí wàá mọ̀ fẹ́ roko rẹ̀ báyìí
Ẹ máa lọ síbi iṣẹ́ yín, àmọ́ nǹkan báyìí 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 ní kẹ́ ẹ tẹ̀lé.
ní odidi iléeṣẹ́ kan ṣoṣo.
Ṣe rí iléeṣẹ́ tí a ti rí
38, 38.
38, bẹ́ẹ̀ ni wọ́n tún ti rí 19 kan mẹ́rin lánàá báyìí. Wọ́n ti rí àwọn 19 míì ní iléeṣẹ́ yẹn náà lánàá tí gómìnà sọ lánàá lánàá báyìí, iléeṣẹ́ yẹn náà ni. Ẹ ṣe rí ẹ̀rọ àwọn iléeṣẹ́ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ sọ pé àwọn tó ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ wọ́n pọ̀ dáadáa, wọ́n lé ní 100.
So mo ṣe é ṣe kó jẹ́ pé a ṣe máa rí sí i ní iléeṣẹ́ yẹn.
Àwọn tó ń àwọn iléeṣẹ́ àwọn ará òṣìṣẹ́ ti fara kínra pẹ̀lú ńkọ́?
Èsì ṣe rí èsì àìgbọràn, èsì àìfúnyàn ní àìgbà òun náà rí.
Èsì àìgbọràn.
Ṣe rí ẹjẹ kan tó ṣẹlẹ̀ báyìí fún yín. Ṣe rí àwọn tí wọ́n ti lùgbàdì àrùn yìí nísìn nílé iṣẹ́ yìí nísìn, alákọ̀ọ́kọ́ ọkàn tí wọ́n náà lè balẹ̀ torí wọn mọ́tò là máa dà, wọn lè ń bára wọn ṣe ara, ọkàn tí wọ́n lè balẹ̀, àwọn mọ̀lẹ́bí wọn ọkàn wọn lè balẹ̀. Ètò bá láfẹ̀sọ́nà láàrin wọn tó bá ti ní ọkọ àbí àwọn lé, ọkàn tiẹ̀ náà lè balẹ̀. Ètò bá ti bímọ, ọkàn ọmọ ò lè balẹ̀.
Kátó wá sọ àwọn ọmọ.
Tó bá láwọn òbí, ọkàn àwọn òbí ò lè balẹ̀. Ṣé rí àìgbọràn ó ti kó ọ̀pọ̀lọpọ̀ èèyàn sínú ìlà ìlò.
Yàtọ̀ sí pé àwọn ẹbí wọn, àwọn aráàlú tó ti fara kínra pẹ̀lú wọn. Mo rí ọkọ̀ kan láàárọ̀ yìí ní ọwọ́ ìdájí tí mò ń bọ̀ níbi iṣẹ́, àfi bí ìgbà wọn bá sin ẹja sandini sínú agolo ìní wọ́n sin ara àwọn èèyàn sínú bọ́ọ̀sì níwájú, wọ́n sì gbé èèyàn mẹ́rin, dírẹ́fà àtèèyàn mẹ́ta, láì tí pé bóyá wọ́n ní kí ọkọ̀ mọ́rin gbòòrò.
So ṣe rí Ọlọ́run kú gbà lọ́wọ́ ìwà ìgbọràn tó wà láàrin wa.
Kírẹ́tà kì í gbọ́ràn.
Ṣe rí kíní dẹ́rẹ̀, mo fẹ́ bẹ̀ àwọn agbófinró wa. Ṣe rí tá máa fi ọwọ́ líle mú wa, ìjọba aláàmà bú bí àkíní kan. Ṣẹ̀dẹ̀ rí àwọn àjọ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àjọ wọn ti wà ní tàǹsìn láti rí i pé àtẹ̀lófin kò ní dá kán mú wa ká máa fi 10,000 ká máa pe iléeṣẹ́ rédíò pé kájọba àbẹ̀jọba kíní kan. Àwa náà jẹ́ ká tẹ̀lé òfin. Tá a bá tẹ̀lé òfin ìjọba, tẹ́ ẹ bá ti tẹ́ wọn kú ní ká máa ṣe January tí kìíní kòrónà bá ti lọ, ẹ bá pè mẹ́wàá ọjọ́ ọkọ yìí òwò wàhálà sí yín nìyẹn.
Kíní yóò lẹ́nu.
Àmọ́ báyìí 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 báyìí, ẹ jẹ́ ká tẹ̀lé òfin ìjọba. Ẹ má pè mẹ́wàá níbì kan lánàá kankan ṣẹlẹ̀, ẹ má tẹnìkan lọ síbì kan.
Bẹ́ẹ̀ ni àwọn èèyàn kún wọn èyí sì lo ìbòmú, ẹ tún fi yún náà.
Ẹhẹ́n, ṣe rí ẹ mú ká máa ń sọ àwa torí pé à ń sọ lórí afẹ́fẹ́ ni o. Mo ní bomi lápò mi o.
Gbogbo wa la náà la níbo torí ká lè bá gbọ́ wa la ṣe yọ.
Mo ní tí n bá ti ń rìn, mo máa ń lo ìbomú mi dáadáa. Kódà kí n tó lọ síbi kankan báyìí, mo lọ ibì kan lánàá, ilé ńlé ni o. Kí n tó débẹ̀, àwa tá à ń bẹ́ àjú mẹ́ta lọ́gbà tí mo débẹ̀, ẹjọ́ ẹ jẹ́ n fọwọ́ mi. Tí ó bá ti sin tí màá ti fọwọ́, máa padà sí mo ti ń bọ̀ ni.
Straight.
Ẹ lè gbọ́ mi lè fi sí kó bá mi. Ẹ torí ẹ kíní fáfàní ara wa náà ni, ara lé fáfàní ara tiwa náà ni. Ẹ wo iléeṣẹ́ yẹn nísìn, àwọn tó ti mú wọ́n ti ní kòrónà bẹ́ẹ̀, wọ́n ti lé ní 50.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbogbo àwọn mọ̀lẹ́bí àwọn 50 yẹn báyìí, ó ti kó wọn sí láyé lò, ọkàn tí wọn náà lè balẹ̀.
08055009850, òun náà ni nọ́mbà tí ẹ̀yin ará létí ẹ fi tẹ̀ wá láago. Ẹ ló ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Orúkọ yín sà àti ibi tẹ́ ẹ ti ń pè wá.
Orúkọ mi ni Imam Nurain Saru láti gbó sẹ́ni lÓgbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ni, Imam Nurain Saru mi láti gbó sẹ́ni.
Imam Nurain.
Sàrùmí.
Ẹ ṣeun.
Ẹ kú jẹ́ mẹ́ta, ẹ kú ń bẹ lọ́rẹ̀ yín o.
Àmì àlá o.
Ọlọ́run sàlùkọ́ àlùbáríkà yín o.
Àmì àlá o.
Ẹ̀nà ìkùrà sẹ́ẹ̀rí ní tí mo fẹ́ dá sí ń bẹ̀ ni pé nípa àwọn state tí wọ́n ní kí wọ́n máa kí jùmọ̀, kí wọ́n máa lọ sí àwọn chọ́ọ̀chì. Lẹ́pẹ́ mo gbàdúrà pé Olúwa yóò máa ṣàkóso rẹ̀ bò wọ́n. Àmọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tiwa ẹ̀sùn mọ́.
À ń gbọ́ yín.
O.
Òkè ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà wa onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ẹni tọ́lọ̀ ọ̀ràn sí wa tọ́lọ̀ sì gbọ́ púpọ̀ ni. Òkú tó bá fẹ́ tẹ̀ láti máa kí jùmọ̀ máa lọ sí church.
Wàláì. Dáadáa.
Ó yé gómìnà gan, ó yé gan, ó yé gómìnà, wọ́n sì lọ́gbà tí wọ́n máa tú wa sílẹ̀. Tó mọ bí ọ̀nà pé ọ̀nà kò ní ká lùgbàdì àìsàn o.
Àmì o. Ẹ ṣe Imam Nurain Sarumi, ẹ ṣe.
Ẹ kú iṣẹ́, kò ní rẹ̀ yẹn o.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣe gan ni, ẹ kú fẹ́. Hello.
Hello ma.
Hello, ẹ káàárọ̀ mà, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Ẹ káàárọ̀ ma.
Yes ma.
Mr. Akíntọ́lá látàdé gbà ẹ̀. Yes ma.
Kí lẹ pè, Akíntọ́lá?
Ẹ kú ètò ma. Mr. Akíntọ́lá, Ọlọ́run á máa fún yín sí
Mr. Akíntọ́lá látàdégbà.
Àmín, àmín.
Mo dẹ̀ fẹ́ ẹni kejì yín, ọpọlọ òun ò ní dàrú.
Àmín.
Sẹ́rí nǹkan tẹ̀mí fẹ́ sọ nípa tàwọn oníṣọ́ọ̀ṣì nǹkan tó fẹ́ tiẹ̀ sẹ́rí ìmọ̀tara ẹni ó pọ̀ fẹ́ lòmíì ẹlòmíì ìpè owó lọ́lọ́run pe ẹlòmíì ìṣèpè tara.
À ń gbọ́ yín.
Iye yín mà.
Ó yé mi o.
Ìpè owó lọ́lọ́run pe ẹlòmíì kì í ṣèpè tara. Nǹkan tó ń fà á nìyẹn.
Àmọ́ ṣé àpá wa là ń lọ, bí pásítọ̀ àbí ìmáàmù ilé ìjọsìn wa bá pè wá, táwọn èèyàn bá dá wọn lóhùn, ṣé wọ́n fòkùnfà wá ni?
Kẹ́ẹ̀rí wọ́n mọ nǹkan tí wọ́n máa ń sọ, wọ́n mọ gbá àrékérekè tí wọ́n sọ téèyàn fi lọ, téèyàn ò ní lọ ni. Àdìkọ́lọ́ mọ́tò wá sínú òde Nàìjíríà tí wọ́n lóde.
Àmì Àní sínú dè.
Ọlọ́run mọ́sọ wá.
Sínú òde ni inú òde àìní àti ìpọ́njú inú kó Nàìjíríà sínú gbogbo ẹ̀sìn káàkiri.
Àmín.
Inú òde àti ìpọ́njú àtòsí inú fa gbogbo ẹ̀.
Ọlọ́run yọ wá ń bẹ̀.
Ẹ̀ ní sísọ lágbára Ọlọ́run, ẹ̀ ní tẹnugbó bí ọwọ́.
Àmín, ẹ ṣeun. Àmín, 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 ẹ kúfẹ̀ẹ́. 08055009850. Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ kú ojúmọ́, ẹ kú iṣẹ́ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ ṣe mo dúpẹ́. Orúkọ mi ni Ayọ̀délé láti Ẹdẹ.
Ayọ̀délé.
Látẹ̀dẹ̀.
Láti Ẹdẹ.
Ẹ ṣeun.
À ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, tẹ́rí lórí àwọn tí wọ́n ń pọ̀ nílé ìfẹ́ kan tí wọ́n ní wọ́n tó 40, 30 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kí á sọ̀tọ̀ fúnra wa. Ó dàbí pé àṣìṣe kan ti ṣẹlẹ̀ látẹ̀yìn nígbà tí gómìnà tí wọ́n ti ìpínlẹ̀ Ọ̀yọ́ pa. Náà a lè bú wọn, mi ò bú wọn, ìwà ni wọ́n rò, ṣùgbọ́n ẹ wá wo ohun tó ń ṣẹlẹ̀ sí Èkó, ó ju Ọ̀yọ́ lọ in terms of business. Àbújá ó ju Ọ̀yọ́ lọ.
Ẹ pẹ̀lú pé wọ́n ti Èkó àtàbújá, nọ́mbà wọn ju ti ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ.
Ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ máa, ẹ dúró. Now tó bá jẹ́ torí business là ń rò tá a fi tipa níbẹ̀rẹ̀ wẹ́ wọ́n ṣe, ṣùgbọ́n àṣìṣe ló wá ń jáde ń bẹ̀ sí. Ẹ wo Ọ̀ṣun tó kéré, nígbà tí àwọn kan dé just 23, wọ́n ti gbogbo bí pa. Nífẹ̀ẹ́ rí ẹyọ kan, èèyàn méjì lásán là ń gbọ́. Ó ní títí ìlú padé lẹ̀, ó ní tó ń ṣe lórí ọ̀rọ̀ yìí. Kò tí ì pẹ́ jù fún ìpínlẹ̀ Ọ̀yọ́ láti wá nǹkan ṣe.
Àmọ́ ìpínlẹ̀ Èkó tí wọ́n ti pa, ìpínlẹ̀ Ògùn tí wọ́n ti pa, a rí gbogbo olóríjà rẹ̀ náà bẹ́ẹ̀.
Mò ń gbọ́. Yeah.
Bẹ́ẹ̀ sì rí báwọn èèyàn ṣe ń kígbe lọ́tùn lósì pé kí wọ́n tú àwọn lẹ̀. Ṣáwọ̀ èèyàn gangan kọ́ ni alẹ́ tí lápá ṣe wọ́n parùn yìí kèé fẹsẹ̀ ara rẹ̀ rìn, àwa là ń lọ rìn rìn bá a.
Alájà, tẹ́rí a lè sọ wípé a fẹ́ràn gómìnà, a fẹ́ràn ẹ̀ kìíní, ká má sọ̀tọ̀.
Yìí ni à òǹkàlùkù lóròǹgbà ti sọ tó bá fẹ́.
Ìyàtọ̀ ìta wà, ẹ mú sùúrù, ẹ jọ, ẹ má jẹ́ ojú argument, opinion mi mo sọ yẹn.
Ẹ sì lẹ́tọ̀ọ́ sí i.
Ọlọ́run bọ́ Mákindé ṣe.
Ẹ ṣeun.
Ẹ ṣe.
Ẹ ṣeun sà. Ọ̀fẹ́ lohun tó bá wo òǹkàlùkù ló lè sọ.
Ṣẹ́rí, nǹkan tó yẹ ká fi kún ni pé ṣẹ́rí, gbogbo ìgbà gómìnà ìpínlẹ̀ wọn kì í ṣàdédé hùwà. Kò sí ìpínlẹ̀ tí gómìnà máa kàn máa jí láàárọ̀ ọjọ́ kan tá a dẹ̀ ronú. Wọ́n gbé àwọn kan ní ìgbìmọ̀ ìpínlẹ̀, committee, executive council.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ máa tó ń pọ̀ ní olùbádámọ̀ràn pàtàkì, special adviser. Ẹ tí màá mọ ìkankan mo ṣàwẹ̀ tìpínlẹ̀ Ọ̀yọ́ tá a jọ wáyé, torí mo máa ń tẹ̀lé bó ṣe lọ nípínlẹ̀ Ọ̀yọ́ yìí. Wọ́n láwọn epidemiologist, wọ́n mọ̀ náà virologist, tó pé wọ́n mọ̀ nípa àrùn.
Hello, hello,
Ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ o.
hello. Ẹ káàárọ̀.
Orúkọ yín mà?
Ìyá Mọ̀súrà lórí ìta Náírà Ògbómọ̀ṣọ́.
Ẹ ṣé.
Wọ́n kọ́kọ́ kí Ọ̀gbẹ́ni Michael Ògúnṣínà.
Èmi náà kì í yan ìyá wa.
Àjíǹde ara yóò mọ̀ ẹ́ jẹ́.
Àmì o.
Ọlọ́run ní fi ṣara yín dèyìn mọ́lẹ̀.
Àmín o, ẹ ṣeun àtẹ̀yìn náà.
Àti gbogbo wa.
Àmín.
Nítorí fẹ́ sọ, mo kọ́kọ́ kí onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Torí wọ́n gbìyànjú fún wa lọ́yọ̀ọ́ State. Ṣùgbọ́n àwa èèyàn gan àti gbọ́rọ̀.
Tọ̀.
Tá a bá gbọ́rọ̀, ẹ wo iléeṣẹ́ tí wọ́n ti ní èèyàn ta kíyèsí yẹn sí. Lórí 19, àìmọye èèyàn ni wọ́n ti spread kìíní yẹn káàkiri Ọ̀yọ́ State. Sáàbà sọ́ra gan-an, tó bá parí ìsọ sí Ọ̀yọ́ State, yóò tún ti ju ti àwọn Lagos State.
Ah, kámọ́rí ní Paul wí.
Ọlọ́mọ àwa náà láwàá ṣọ́ra wa. Èmi wá tún wá fẹ́ rọ̀ wọ́n kádà nǹkan bá wa pé orúkọ iléeṣẹ́ yẹn jáde.
Ẹ̀wọ̀n gómìnà tí láwọn ó sọ lẹ́yìn òní. Gómìnà tí láwọn ó sọ.
Ká sọ tó olúkálùkù wá lè bá ṣe mọ bá ṣe mọ ẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni.
Báyọ̀ tó súnmọ́ yẹn ló wà ní iléeṣẹ́ yẹn ní ìsìn.
Tọ̀. Ọlọ́run fi ṣọ́ ẹ̀ṣọ́ wa káwa náà mọ ṣọ́ra wa o.
Àmín. 08055009850.
Hello, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Abdulrahim ni láti Ògbómọ̀ṣọ́.
Ẹ ṣeun.
Ẹ rí nǹkan tí mo kàn fẹ́ ṣàlàyé bẹ́ẹ̀ ni pé àti àwọn àbọ̀kùnrin lọ́dún gbàgbé wa.
Ẹ jọ̀ọ́ bá gbóhùn sókè.
Náà ní fẹ́ sọ pé kan oṣù lọ́jọ́ kẹwò nọ́mbà yìí. Ìrìn àjò yìí tí wọ́n gbìyànjú láti jẹ́ pé káwọn èèyàn ti dé àpò tí bá tó lè gbìyànjú mọ́lé ọ̀rọ̀ Ọlọ́run ọba ni. Tí a bá fi lè fún ọ láàárín ọjọ́ 3 bá ní èrè ọ̀fẹ́ láyé pé ẹni tí ń lọ sí ṣọ́ọ̀ṣì wọn lọ sí ṣọ́ọ̀ṣì, ẹni tí ń lọ sí ṣọ́ọ̀ṣì kí ni ọ̀sẹ̀ 3 gbogbo Mo nígbàgbọ́ nínú ọkàn mi pé gbogbo tó wà fún
Kí ló tà lè ṣe àdúrà nínú ilé wa torí pé gbàtà bá dé mọ́ṣáláṣí àbí ṣọ́ọ̀ṣì?
ẹ mọ̀jà parọ́, ẹ mọ̀jà parọ́ fúnra wa jẹ́jẹ́ ní gbẹ́gbẹ́ ìwé gbogbo dáhùn lẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe lọ pé mọ̀ jáde ní Kánò jẹ́ mọ̀ jáde ní kíní jẹ́ lè jáde sẹ́yìn òun rí bẹ́ẹ̀. Èmi àjọ yìí ti kọjá pé kò sẹ́ni bá a ṣe fà yìí ẹ ní wàhálà ìgbélé ẹni tí ọba sì nínú wàhálà kò sí ní bó ṣe
Pẹ̀lú gbàgbọ́.
Ṣùgbọ́n kí wọ́n jáde láyé pé káwọn yẹn ṣe tó yà ìdí nítorí pé orílẹ̀-èdè wa yìí àwọn olórí kún fún un lọ. Ebi kan lẹ́sọ̀ pẹ̀lú àwọn China yìí tí wọ́n dé ilé kí ni kókó tí wọ́n wá ṣe tẹ́ Ọlọ́run sí àlátẹni tí ń parọ́, Ọlọ́run àlátẹni tí ń parọ́.
A kà á ní àsọ.
Ìtorí náà ni àwọn mẹ̀kúnnù wọn lè gbàdúrà sí ní àjò yìí tí Ọlọ́run sì ti ju àwọn wo ẹni tó ti lórílẹ̀-èdè wa yìí.
Àmọ́ ṣá nígbàgbọ́ pé kò síbi tọ́lọ́run ò sí. Àbí kílẹ̀ ni mo wí? Bíbí gbogbo mọ̀ lọ́lọ́run bá wà, kò sí sígbà tá a pè tí ò ní jẹ́ wa.
Kò sí ìgbà.
Hello. Ẹ káàárọ̀, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Hello, ẹ káàárọ̀. Bámidélé Ọlátúndé lórúkọ mi.
Ẹ jọ̀ọ́, rédíò yín wà lókè, ẹ yí sílẹ̀.
Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ COVID-19 mà. Kẹ́lẹ́ mo fẹ́ kí a bẹ Ọlọ́run gidigidi ni. Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ó kọjá wípé a gbọ́dọ̀ mọ́ gbé ṣọ́ọ̀ṣì, a gbọ́dọ̀ mọ́ gbé mọ́sálásí. Ọlọ́run ní yóò jù báyìí lọ.
Àmín, àmín.
Tí wàhálà bá dé, yóò bí tí ẹnìkan ò ní lè bọ́ sẹ́nu ọ̀nà rẹ̀ ń bẹ̀ mọ́. Ó yẹ ká ṣe sùúrù, ká bí Ọlọ́run lé inú ilé wa ni.
Àgbẹ̀dọ̀.
Nítorí wọn ló ṣẹlẹ̀ nínú iṣẹ́ kan padà ní ìsìn. Ọlọ́run má jẹ́ ojú bá ń lọ, tó bá ti jù bá ń lọ, wàhálà dé. Ọlọ́run lè jẹ́ wàhálà, ẹgbẹ́ abára wa sọ̀rọ̀. Gbogbo àwọn ṣọ́ọ̀ṣì, mọ́sálásí tí wọ́n ń kírun, tí wọ́n ń lùlù lákòókò, ó léwu. Kò sẹ́ni ọmọ bí ẹnìkan ẹni tánìkan ti dára fara kíra papọ̀. Ọlọ́run ó ṣàánú wa o.
Ọ̀gbẹ́ni Bámidélé, láti bo lẹ ti ń pè wá?
Ìjọba bá pọ̀ tí wọ́n bá ṣe ń tọ́jú.
Àti àdúgbò wo lẹ ti ń pè wá?
Ní Adéni l'Ógbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́, ẹ ṣé.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run wà pẹ̀lú wa.
Àmín, ẹ ṣeun, ẹ kú làákàyè. Ẹ mọ̀ bá wa sọ báwọn fáwọn èèyàn ká mọ̀ ṣe látẹnudẹ́nu àtẹnudẹ́nu bóyá Ọlọ́run á jẹ́. Hello.
Hello.
Ẹ káàárọ̀, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Ẹ káàárọ̀. Ẹ kú iṣẹ́ o.
Yes sir.
Ògúnsínà, ẹ kú iṣẹ́ o.
Ah, mo kí yín sá o, ẹ káàárọ̀ sà.
Kò ní rẹ̀ yín o.
Àmín sà.
Àmín.
Látògbómọ̀ṣọ́ náà ni.
Yes sà.
Ògbómọ̀ṣọ́, kí lorúkọ yín sà?
Bẹ́ẹ̀ ni. Díakóní tó dé Ọ̀yọ́wọlá ni.
Ẹ ṣeun.
Mo sọ ohun tí mo fẹ́ sọ yìí ní English version ní àárọ̀. Pétọ̀ ṣé ààrẹ lẹ́kọ̀ọ́ lágbá lórí ìpínlẹ̀ tí ó fi bá wa kọ́ bu àwọn stéètì tí a ń sílẹ̀ yìí ni?
À ń gbọ́ yín.
Àwọn náà wọ́n dà sí wá sálẹ̀ tí wọ́n wá yín ìfẹ́ǹtì wa. Àkóbá kò sí ìkóbá lẹ̀lẹ̀ èèyàn ní ó kóbá. Èèyàn náà làwọn èèyàn wà ní ibi ìdá sọ pé ẹ̀sí alẹ́, ẹ̀sí alẹ́, ẹ̀sí alẹ́. Ó yẹ kí wọ́n lu agbá lórí wọn, kí wọ́n bá wa kí wọ́n kíjọba sọ pé tóun wí ni pé kò gbọdọ̀ sí sílẹ̀ kó sì wà bẹ́ẹ̀. Tí díẹ̀ bá ti dàbí èkó wà sí sílẹ̀ ní orílẹ̀-èdè, àwọn ìkúnlẹ̀ tó wọ́n wí ni.
Ẹ kú làákàyè bàbá.
Bí ó ti dà, bí ó ti dà, ìrètí wà pé ọjà fẹ́ni tí bá mí. Ẹ bá wa sọ fáwọn yẹn wa lọ́yọ̀ọ́, ẹ tó máa ké dáadáa máa pé ìtí bàbá yìí ń ṣe gómìnà tí wá sì ń tẹ́ wa lọ́rùn. Gbogbo ẹni tó bá wò wípé kódà fún àpò ara rẹ̀ ni. Tàbí pé kó wò pé òun ọ̀fẹ́ sí mọ́, ó ti sú òun.
Ẹ ṣeun
Ẹ ṣeun,
Ẹ bá
bàbá.
ẹ ṣeun,
wa máa ké lẹ́yìn tí ń kéwòn.
Ẹ ṣé o.
ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹ kú làákàyè. Àmọ́ rí yín bá bàbá. Ẹ adúpẹ́ pọ̀ lọ gbogbo àwọn tí wọ́n ti pè wá lórí ètò lónìí. Imam Sarumi Nureni láti Ògbómọ̀ṣọ́, Mrs Akintola láti Adégbàyí, Ọ̀gbẹ́ni Ayọ̀délé láti Ẹdẹ, Ìyá Mọ̀nsúrà láti Oríta Náírà lÓgbómọ̀ṣọ́, Abdulrahman láti Ògbómọ̀ṣọ́, Ọ̀gbẹ́ni Bámidélé láti Ògbómọ̀ṣọ́, tó fi mọ́ bàbá wa tó bá wa sọ̀rọ̀ tán nísìnyí, Díákónì Túndé láti Ògbómọ̀ṣọ́. Ẹ ṣeun gan ni o, ẹ kú ohùn. Bákan náà ni adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wà ní orí ẹ̀rọ ayélujára tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ ń gbọ́ wá. Ẹ ṣeun, ẹ kú fẹ́. Ọba òkè kò nípa náà fẹ́ tí ń bẹ láàárín ara wa.
Àmín.
Àmọ́ ẹ má mà jẹ́ kí ọ̀rọ̀ owó dàbí àfọlọ́runṣọ́ tí ń fi okùn ọ̀gẹ̀dẹ̀ gọ̀pẹ̀.
Ọ̀rọ̀ yìí pàdé yín tòótọ́, Fúnkẹ́ Táíwò Ọláòyè, mo dágbére pé a ní pàdé ayọ̀ tó bá di ní aago 2 ọ̀sán. Ọ̀gbẹ́ni Michael.
Mo kí gbẹ̀yìn ara lé náà pé ẹ ṣé. Ẹ jẹ́ ká rántí pé corona kò mọ olówó, kò mọ pásítọ̀, kò mọ máàmù. Ẹ ṣé o.
Ẹ kú kalẹ̀, Kúnlé Fáníyì.
Àmì òjèjì rédíò tí ó la fi wé Olúyọ̀lé FM, àwa ní bàbá.
Súlè, kò wá sí nǹkan bí.
Ẹnu mi korò, inú pápá ń lọ mi, bẹ́ẹ̀ sì ni sàrí ti fẹ́ parí.
Tọ́ àwọn ohun méjì nínú mẹ́fà tí ń ṣokùnfà àyà títa nìyẹn o. Àwọn mìíràn ní inú kíkún, ọ̀fun títa, àyà títa àti ikùn títa. Mo máa ń lo Andrews Liver Salt ní ìgbàkúgbà tí èyíkéyìí nínú àwọn àmì wọ̀nyí bá farahàn.
Nísìnyí mo lè gba àwẹ̀ Ramadan láìsí yọnu.
Andrews Liver Salt ń gbógun ti ní kíkún àtàyà títa ń wàrà sẹ́sà. Tíyàtọ̀ bá sí lẹ́yìn ọjọ́ 2, kàn sí dókítà rẹ.
As this period hard so, make you know say GoTV dey your side. We sabi say una dey always stand gidigba for us, and na we dey this one together. As a way of saying thank you, we go sama you with the next higher package when you reconnect your subscription. E mean say you fit get up to 75% discount on top higher package entertainment. Download my GoTV app to recharge your subscription from your house to get this awoof from today. Visit GoTVAfrica.com for more information. GoTV dey your side. GoTV, live it, love it.
يا رمضان هلي هلالك، يا رمضان حنا صوامك، يا رمضان نور علينا يا رمضان.
Asalaamu alaikum gbogbo mùsùlùmí, ọpẹ́ ni fún Ọlọ́run ọba Allah pẹ̀lú àtìlẹ́yìn rẹ̀ níbi táwọn ọdún ní dé dúró. Bákan náà la tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin onígbọ̀wọ́ tó fi mọ́ gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti níjọ níjọ lórí àwọn ètò tẹ́ sanwó fún nílé akéde Ọ̀yọ́, ibi tó ti lérè láti jọ bá gbogbo ẹ̀yin tó tún wá wù láti ṣonígbọ̀wọ́ ètò kan àbí èkejì nínú àwẹ̀ Ramadan tọdún yìí, ìbáàjẹ́ wá sí ìdájí tàbí tafsir ìrọ̀lẹ́, bó sì jẹ́ ìrun pípé tàbí ìkíni lẹ́yìn bá ń fẹ́, òòrùn tó kù táṣọ gbẹ o. Ṣèbẹ́ mọ̀ pé COVID-19 ti ń bẹ lóde ọ̀dá nǹkan kan dúró láti fowó yín gbé ẹ̀sìn ọ̀là lárugẹ lórí rédíò àti tẹlifíṣàn nípínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Olúyọ̀lé 98.5 FM àti BCOS tẹlifíṣàn. Ilẹ̀kùn àǹfààní yẹn sì ṣí sílẹ̀ ní room 110, ilé akéde oríta Basọ̀run, Ìbàdàn, tàbí ká ẹ pè alága Ramadan sórí 08126906777, 08126906777. Ọ̀pọ̀ lámúlánà láṣẹ lókè pẹ̀, inshallah.
COVID-19 lónìí, àní àní kan ò sí. Àrùn COVID-19 kò máa là, kò mọ ọmọdé, bẹ́ẹ̀ ni ò máa gbà, kò mọ olówó, kò sì mọ mẹ̀kúnnù. Àfi ká ṣọ́ra ní o. Irú ìṣọ́ra wo? Níbo làrùn COVID-19 dé dúró?
Ojoojúmọ́ lẹ́ẹ̀ máa gbọ́ o lórí COVID-19 lónìí, àkànṣe ètò tí BCOS mọ̀ọ́mọ̀ gbé kalẹ̀ lórí Olúyọ̀lé 98.5 FM, Ajílété 92.1 FM àti Òkè Ògùn 96.3 FM.
Tààràtààrà làá mọ̀ láàrin aago 11 àárọ̀ sí 11:30 àárọ̀.
Ọjọ́ ajé Monday sí ọjọ́ Ẹtì Friday.
Introducing the BCOS COVID-19 Situation Room daily, Monday to Friday, 11 a.m. to 11:30 a.m. Daily update on COVID-19. Live, interactive, be current. Prevent COVID-19. Protect yourself.
Stay safe, stay alive.
Ẹ̀kọ́ orí rédíò dé. Gbogbo òbí àti alágbàtọ́ tó lọ́mọ nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ wa yìí, a mọ̀ kú oríire. Ìjọba gómìnà Ṣèyí Mákindé ló ní lóòótọ́ ni COVID-19 ló ń bẹ lóde, àmọ́ o kò gbọdọ̀ dí ẹ̀kọ́ kíkọ́ lọ́wọ́ fáwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ojoojúmọ́ lẹ́kọ́ èdè Gẹ̀ẹ́sì, English language, àti ìṣirò mathematics yóò mọ̀.